Ògúnmọ̀bí ọmọ koríko, ọgbọ́n mọ́wọ́ dàgbà ọmọ gẹ̀dẹ̀, àbíjà lọ́rùn rẹ̀ o ọmọ ọ̀pọ̀lọ́. Méjì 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 ọ̀ràn, méjì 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 ọ̀ràn. Ogun mọ̀bí ọmọ koríko, ọgbọ́n mọ́wọ́ dàgbà ọmọ gẹ̀dẹ̀, àbíjà lọ́rùn rẹ̀ o ọmọ ọ̀pọ̀lọ́. Méjì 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 ọ̀ràn, méjì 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 ọ̀ràn.
Méjì ọ̀ràn. Ooo.
Ọ̀ràn má dẹ̀ ń dá.
Àjẹdá mi ò rí.
Ayé la fowó, la fi sí Ayé la bọ́lá mọ́, ayé la fi sí lọ.
Ayé ayé la fowó. Ayé
Kò sóhun náà, Kò sóhun tá mú wáyé ó tá mú lọ́rùn.
Kò sóhun. La wáyé.
Ẹ jẹ́ rọra, ẹ jẹ́ rọra, òun ayé iye àtòtán.
Ẹ jẹ́ rọra ló Pretty girl.
Ìwé mímọ́ ti sọ fún wa o, ó ní ká kankan wọ̀rùn yìí tó kù, a ó fi fún wa. Ṣùgbọ́n ayé bí ó òun ayé tí wá gbọ̀ngàn wa bẹ́ẹ̀ ga méjì méjì ọ̀rọ̀ Méjì méjì ọ̀rọ̀.
Àtìlẹ̀ ẹ̀dá ti tó.
Adániwáyé ti dá wa sáyé tán, àtúnidá nìkàgbẹ́ o, àtúnidá máyọ̀dọ̀ mi, Àtúnidá o májọ̀dọ̀ mi.
Ilé ọlá ní ọ̀dọ̀.
Òun ayé abáyé lọ, òun ayé abáyé lọ, òun ayé méjì méjì méjì
Òun ayé Méjì ọ̀rọ̀. Méjì ọ̀rọ̀.
Ìgbà Àmàlà ní ìdànù lówe lówe nílùú àgídìgbò, ọlọ́gbọ́n ló lè jó ọmọ ní òkò ọlọ́gbọ́n
Méjì ọ̀rọ̀. Odòwe ló lè jọ. Òkòtó
láyé tẹ̀lé méjì méjì
Méjì méjì ọ̀rọ̀. Ọ̀rọ̀ máyà lè
Ogún òbí ọmọ koríko, ọmọ owó dàgbà ọmọ gẹ̀dẹ̀, àbíjà lọ́rùn rẹ̀ o ọmọ ọ̀pọ̀lọ. Méjì méjì.
Ìlú Èkó Onílé ya ló mọ́ arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́, omidan Èkó ń sunkún àìrọ́kọfẹ́, èmi arẹwà Èkó sunkún àìrí ikó.
méjì ọ̀rọ̀.
Orúkọ mi ni Ayọ̀mídé Ọmọwọnúọlá Elliot. I am the first daughter of one of the richest man in Nigeria, Ọ̀túnba Babájídé Elliot, tó fi ìlú Èkó ṣe ibùgbé. Bóyá mo lọ́ta mi ò mọ̀, ọ̀rẹ́ nìkan ni mo mọ̀ wípé mi ò ní, àyàfi àbúrò bí ọ̀rẹ́ kan ṣoṣo tí mo mọ̀ ni Moráyọ̀ Ọmọfọláwẹ̀ Elliot. Èmi ni àgbàrá òjò tí ò lápá ṣùgbọ́n tó ń gbé èèyàn lọ ni mí. Àbí tẹ̀lé mi làbá máa pè ní akówọnjọ bá wọn wí, ọ̀yára iná àkàtà yẹ́rìyẹ́rì tí ń gborí ilé fẹjú tòótọ́.
Èmi ni wọ́n ń pè bẹ́ẹ̀. Wò ó, má jẹ́ kó yẹ̀ ẹ́ lẹ́nu. Àwa mọ̀yàn àtúnlówó lápò. Ọlọ́run tó wá fi àwọ̀ tí ó dára ṣe wá lẹ́ṣọ̀ọ́. Àwọn kan wá ń sọ wípé báwo ni tiwa ṣe jẹ́. Èmi á wá jẹ́ kó yé wọn pé kádàrá ni wàá gbọ́, owó adániwáyé ló mọ̀ọ́mọ̀ di orí ẹwà fákùkọ. Mi ò ní ọ̀rẹ́ kankan àfi ẹni bí ọkàn mi. Oh yes, and we are partners in crime.
Mo kú. Mo kú, mo kú, mo kú, mo kú. Eh? Mo kú. Yeah. Please, wait. Madam, please, are you mad? Please, what's the meaning of this? Are you insane? Àbí kan ṣe lè ṣá.
Èmi lọ̀pọ̀lọ́ tí ò lẹ́yìn tó ń tẹ́gìrì sí lára. Mo gbé mo bá gbó bí ajá tó ní rabies.
Okay, now I understand. I'm coming. I get it. Okay, now I can see. This is what they call war. Èmi ni èmi lajá bí? So ìwọ pig yìí pé èmi ní ajá.
Kí ló fẹ́ ṣe?
Ṣé ojú ẹ̀fọ́ ò ríran?
Oh, ríran. Now tell me, anyway, you have come for war and you will see war. Ṣo ní fúnra rẹ̀ báyìí ló wọnú ilé lion tó lọ bá lion nígbà tí ó fún àwọn ọmọ ẹ̀ ní ọyàn. Báyìí o máa rí jẹ́ ẹranko. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹnu sọ̀hún tó bá tẹ́rì sí wa pa lórí bí gúnugún.
Ẹ gẹ́gẹ́ èmi.
Tó bá ṣẹ́jú gan, ẹ̀yin ojú ẹ̀ méjèèjì máa fọ́.
Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó bá ń mú ẹ̀rí wọ́n bẹ́ẹ̀ Mo ti ready.
káàánú. Are you ready for No problem. Are you ready?
Yes, I'm ready.
Wait, wait, no, no, I'm coming.
Ajá tó ní rabies.
Well done.
Ajá tó ní rabies Èmi gan dúró.
Mo bọ̀, well done. Wait, wait.
Mo ń dúró díẹ̀.
Well done. Well done.
Tó bá ti kà tán ó yá.
Ṣo ti gbọ́? Well play, mo bọ̀, mo bọ̀, mo bọ̀.
Ó yá. O ní láti talking. O ní láti talking kan tó jà. Gbogbo ara ni mo fẹ́ fi bẹ́ẹ̀ jà.
No, there's no point. I have to every distraction.
Hello?
No, watch me, watch me do. Watch me. Just watch me. Let me, they were fully ready. You will see what they call war. I said every distraction has to be put in place. Every distraction has to be put.
Sister, sister, why tẹ̀ ṣe ń ṣe belé?
What? Ó yá wèrè ni.
Ẹ ní sùúrù, ẹ wọ́n ṣe
Are you insane?
No. What is your business? No, I'm coming. I have to come close.
Ṣé àpè é sọ̀rọ̀ ni?
Nǹkan tí mo sọ ẹ wọ́n Ah.
Má dá sí gbẹ́nu òṣì sọ̀hún.
Mo ń gbọ́dọ̀ sùn mọ́ ẹ dáadáa. Kí ló ṣẹlẹ̀? What's your business? Are you crazy? Oh, ó ti yé mi. Ókè, o ti lo yé ẹni gbèjì. Ẹ wá wọlé olè. Olè fọwọ́rọ́jà thief.
Orí ẹ̀ ò pé kí n tiẹ̀. Olè olè.
You are nothing but a thief. Shut up! What is your business? Are you crazy?
Come on, relax.
No, you to relax. You relax. Ṣàpè sọ̀rọ̀.
Kí ni tiẹ̀? Ẹ̀bọ kí ni ti tiẹ̀?
Nínú ọ̀rùn
No, pangolo tó gbé òun ló ṣe pangolo tó gbé. Gbé kúrò lọ́nà kò jẹ́ àkọjá.
You are a stupid man.
Nuisance.
It is obvious. You are a very, very stupid man.
Kí ni ti tiẹ̀?
God will punish you. Ọ̀dẹ̀. Stupid man. You are a stupid man. She's a stupid woman.
Idiot. Aṣièrè. Ọdẹ! Ọdẹ olè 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 stupid asshole. Shut up! Shut up! You are a stupid woman.
Ẹ̀yin méjèèjì lẹ fi ti ara yín àwọn olórí.
Yé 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 yé! Bàbá yìí fi tiẹ̀. Wàláì bàbá yìí ló fi tiẹ̀ jù. Tètè yá fẹ́ ẹni tó fi tiẹ̀ jù ni. Idiot.
Ikú tí ń pani láì dọ́jọ́, àrùn tí ń ṣe ni láì sọ fún ni. Wọ́n ní ayé lọ́jà ọ̀run nílé. Gbà tó tiẹ̀ jẹ́ wípé gbogbo wa pátá òun tajà òun rajà ni wá, ó pẹ́ ó yá, kálukú á nájà tiẹ̀ á lọ ni. Gbà tí chief nájà tiẹ̀ tó dópin ọjà tiẹ̀, òun ló lọ yẹn. Àdúrà tí mo kàn mọ̀ pé ó yẹ kí kó wá wá máa gbà ni pé Ọlọ́run ọba jọ̀ọ́ jẹ́ ká rọ́mọ gidi fẹ̀yìn lẹ́ẹ̀dẹ̀.
Tí ó ṣe léde lẹ́yìn ẹni bíi tàwọn ẹlẹ́jẹ̀ ọmọ gidi ṣáà tiẹ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ni sá. Ẹ ṣé gan ni sá.
Kò tọ́pẹ́.
Ṣẹ́rí, ikú dáàdi ó dùn wá gan ni.
Seriously, tí mo mọ̀ bàbá yín ò ní dùn yẹn, ẹ wọrú aṣọ yìí wá, ẹ wọ ojú, ẹ wọ ẹ ṣe kojú yín ṣe kóró. Mo dẹ̀ tún notice pé ẹrù.
Yes, èmi.
Pẹ̀lẹ́, mo rí, mo rí.
Àti wálé láti wá sí òkú dáàdi wa. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á dìde ká lọ síbi tó kú dáàdi wa.
Àti pé tí mi bá gbàgbé, daddy.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Mo rí pé ó dùn, ó tó, ó dùn ẹ bẹ́ẹ̀.
So wọ́n ní pé ìjọ́ tí wọ́n bá ti kú, pé ìjọ́ yẹn ni pé àsìn wọn, pé àwọn fẹ́ ìjọ́ kejì. I can't believe I'm talking about my father.
Ó ti tó. Àdúgbò bàbá ẹ ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Àwọn méjèèjì sọ̀rọ̀, àwọn méjèèjì ni wọ́n sọ fún.
Àwọn méjèèjì.
Ohun tá à ń wí nìyẹn. Ọ̀tún nífẹ̀ẹ́ ọmọ. Gbogbo yín lẹ mọ̀ bí èmi àti bàbá yín ṣe jẹ́. Yàtọ̀ sí pé mo jẹ́ lọ́ọ̀yà, mo tún sún mọ́ wọn pẹ́kípẹ́kí bí ọ̀rẹ́ báyìí ni, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sá.
Àmọ́ púpọ̀ nú àwọn ọ̀rọ̀, kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà lè sọ fún mi. Lórí ìtàn sọ fún ìwọ yìí sìn àjàjọ sọ fún yín ni.
Àwọn méjèèjì náà
Bẹ́ẹ̀ni, ló sọ fún wa.
Wọn bí mi sọ. Ẹ̀yin náà lèmi gan dúró dè. Ibo wa ni òkú bàbá yín wà báyìí? Ká lè mọ bá ṣe máa ṣe ètò ìsìnkú.
sá.
Òkú bàbá yín ibo ló wà? Ká lè ṣètò àti sìn.
Òkú dáàdi wa.
Ẹ sọ̀rọ̀, kí ló tẹ̀ ń tẹ́jú mọ́ mi? Wọ́n sọ pé ibo ni òkú daddy wà. Ẹ sọ fún wọn pé cemetery, cemetery.
Cemetery, ẹ ti sin bàbá yín ni?
No, mortuary lọ.
Rárá, kò ṣe mọ̀ bọ̀. Ń bọ̀.
Excuse.
Mortuary.
Mortuary.
Mortuary ni.
Èwo ni mọ́ṣúárì ló wà àbí àbẹ́ ti sin? Kó má jẹ́ pé àyà yín já torí bẹ́ẹ̀ ṣe ń sọ yín.
No.
Èmi kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ.
Níbo? Tẹ́ bá mú mo ní kẹjọ rẹ̀. Bàbá yín kì í ṣe òkú, alààyè ni. Orí yín ti dàrú, ẹ̀yán máa lè. Eléyìí náà kì í ṣòkú, alààyè ni, chief.
Ẹ̀gbọ́n.
Èèyàn abírú yìí ìyá ló ń bímọ.
Ó mà ṣe o.
Èèyàn máa lè rádaràda yìí.
Williams, àkókò òbí ó ṣẹ̀ṣá rẹ̀ dáadáa. Wo àwọn ọmọ ìwọ̀nyí, Williams, nígbà tí wọ́n gbọ́ pé mo ṣàárẹ̀, wọ́n yà wọ́n ráyè.
Bẹ́ẹ̀ ni, ọ̀tún.
Ẹ́ wọ́n ráyè. Ìgbà tí wọ́n wá gbọ́ pé mo kú, wọ́n wọṣọ bí ara rẹ̀. Ẹ́ kò lè sí ní kankan bí ó ṣe pé tí wọ́n fẹ́ jogún. Ah, ṣeun.
Chief, ẹ take it easy torí health yín.
Tí n bá.
Láì mọ̀ wípé ẹni jogún ò dàbí ẹyin tí ogún gbè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn èyí wọ̀nyí, ẹ wo mẹ́tò wo láti èní lọ ẹ.
Àgbẹ̀dọ̀. Ọ̀túnba, àmì kọ̀ǹtàgbà a gbọ́dọ̀ gbọ́ burúkú lẹ́nu abọ́ rẹ̀. Ẹ má ṣe pé o. Ọ̀rọ̀ ìpè kan ló délẹ̀ látẹnu tiyín. Mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan, Ọ̀túnba. Ẹ ń dára wa láàmú ní èpè tí ṣẹ́ra ẹ.
Ah.
Èpè tí ṣẹ́ra ẹ. Mo bí wọ́n ṣe wà yìí, àwọn náà wọ́n gbàdúrà pé káwọn bímọ.
William, ṣé kí n dára mi lẹ́bi pé mo ṣe jẹ́ òbí àwọn ọmọ yìí wá sáyé, àbí kí n dá Elédùmarè lẹ́bi tó jẹ́ irú àwọn ọmọ yìí ló yọ̀ fún mi?
Àwọn fúnra wọn ti mọ̀ wípé gbogbo ohun tí wọ́n ṣe fún bàbá àwọn, àfàìmọ̀ kọ́ mọ́ má padà ṣe fáwọn fúnra wọn.
Ah.
Pé ti ṣẹ́ra ẹ̀ fún wọn lẹ̀.
Nígbà tí wọ́n sọ̀rọ̀.
Àti ṣẹ̀fẹ̀ dìde ní wọ́n lọ rárá ẹ̀fẹ̀ bára wọ́n yóò wọlé. Ìwọ bá mi dá chief padà. Bá mi dá wọn padà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀ fún òkú sísìn. Ọmọ aṣerú ẹ̀ fún yàn.
Èmi ò gbọ́dọ̀ ní tiwọn náà dákú, wọn náà dákú.
Méjì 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 ọ̀rọ̀.
Oh yes,
Méjì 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 ọ̀rọ̀.
Dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dákun, ẹ
Ogun mo bí ọmọ koríko. Ọgbọ́n mowó dàgbà ọmọ gẹ̀dẹ̀.
dákun. Ah, yẹ yẹ
Abidja lọ́rùn rẹ̀ o ọmọ ọ̀pọ̀lọ́.
dákun, orí ẹbí o,
Méjì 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 ọ̀rọ̀.
ẹ dákun,
Wùmí, ó mọ̀ mí.
Méjì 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 ọ̀rọ̀.
ẹ dákun, ẹ jọ̀ọ́.
Wùmí, Wùmí, ó mọ̀ mí o, ó mọ̀ mí o, ó mọ̀ Mọ́ráyọ̀ o, ó mọ̀ pé mi ò tí bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ta ló rìn?
Ah, ń sọ̀rọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ó jẹ́ sọ̀rọ̀ ká má bàa bà ẹ́ láwọ̀ jẹ́.
Ẹ ń sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ lóòótọ́ ni mo pè yín. Mo sọ pé dádì dákú ni, sọ pé dádì kú.
Oh, now I get it. So rò bóyá bí etí àwọn mọ̀lẹ́bí ẹ ṣe di ní nílé yín lọ́hùn wà. So ó rò bóyá bí tiwa ṣe di níbí nìyẹn. Mọ́ráyọ̀, sórí kínní màá fọ́ ẹmọ ẹ lórí. Ta ló rìn?
Ẹ dákun, ẹ ń sọ̀rọ̀, ẹ lúlù ìlọ́pọ̀ ní òjò ní mi ó pé mọ́. Ẹ má dá mi wá kí n lè sọ̀rọ̀.
Sọ̀rọ̀ jẹ́.
Ẹ iye nínú ní ọjọ́ ní mi ó pé mọ́. Ìsọ̀rọ̀, ìsọ̀rọ̀.
À ń gbọ́.
Ìrànà rẹ mi o, èmi kí mo rọra mi, àṣẹjọ ọwọ́ ẹni tó rẹ́ mi o.
What the hell is this? Mo ń bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ ń kọrin. Now listen, Wùmí, for the last time. Sórí tí mi bá ti fọ́ glass cup mọ́ ẹ lórí, kí ìyá mi pè mí lọ́rùn. Now wojú mi, sọ pé ojú mi ti change. Ta ló rán ẹ?
Ìdárúkọ yín sọ ọ̀gá lọ́ọ̀yà Wílẹ̀mù ọmọ tó rẹ́ mi o.
Lọ́ọ̀yà ló rán ẹ. Can you imagine? So lọ́ọ̀yà rán ẹ, wọ́n ní kó pè wá kó parọ́ fún wa pé daddy ti kú. Why? Kí ló dé?
Wọ́n ní kí n pè yín pé dájú kú, kẹ́yìn méjèèjì lè bá a wálé, torí Ọ̀túnba ti ṣàárò ẹ̀yin méjèèjì gan-an.
So torí pé daddy máa ń miss wa nìwọ náà ṣe parọ́, ìdí ọ̀tá rẹ̀ ṣe parọ́, no problem.
Ẹjọ́ kí ló ń bá rò? Dídé kò nà.
Ẹ dákun, má kú ọ, yẹ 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 yẹ.
Ṣé wọ́n ẹ̀ náà yàn nìyẹn? Mo ní kò nà dáadáa.
Ẹ̀yin náà ẹ̀ nà án. Mo dẹ̀ ń gbá látàrọ, mo ń gbá lẹ́tẹ̀ ń pariwo nẹ́nẹ́nẹ́.
Ṣé wọ́n ẹ̀ náà nìyẹn?
Báwo ni ṣe yẹ kí n nà?
Yẹ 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 yẹ.
Báwo ni kí n ṣe nà?
Mo ní kò nà. Ṣé wọ́n ẹ̀ náà yàn nìyẹn?
Ọwọ́ tí yín gé, ọwọ́ tí yín gé, ẹ̀yin náà ẹ̀ nà.
Sórí ẹ pé ṣá.
Mi láìkẹ́ ẹ mọ̀ máa sọ fún yẹn, ẹ má máa sọ pé sórí mi pé.
Ṣé èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Báwo ni kí n ṣe bá yín sọ̀rọ̀?
Ṣé o mọ̀ ní pé ò ní respect?
Ẹ wọ ẹ nà tẹ bá fẹ́ nà.
Orí ẹ̀ ò pé.
Ah, ay mo ti sọ fún yẹn, má máa sọ fún mi pé orí mi ò pé.
Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
I don't like it, that's rude.
Èmi ló ń bá sọ̀rọ̀, ó bàjẹ́ o.
Ẹ má sọ fún mi bẹ́ẹ̀, mi ò like ẹ, mo ti máa ń sọ̀rọ̀ yẹn fún yín.
Aunty Ayọ̀, Aunty Mo, abeg stop fighting now.
Ó yá wèrè ni.
Méjì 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 ọ̀rọ̀. Méjì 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 ọ̀rọ̀.
Gbàbí gbàbí máa mú bíbá
Ẹ lọ mú bẹ̀ yẹn.
Ogun mo bí ọmọ koríko.
máa mú bí.
Ọgbọ́n mowó dàgbà ọmọ gẹ̀dẹ̀. Àbíjà lọ́rùn rẹ̀ o ọmọ ọ̀pọ̀lọ́. Méjì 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 ọ̀rọ̀. Méjì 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 ọ̀rọ̀.
Ẹ bẹ́ẹ̀ sì rọ̀ ní sà. Yeah. Okay, mo ti gbọ́, no problem.
Yeah. Okay.
Ìyá ẹ̀ ṣe gbádùn oúnjẹ. Ìwọ ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Fẹ́ sọ fún akóúnjẹ wa ọdún kan ní àbí báwo?
Kí lẹ fẹ́ ṣe?
Iyọ̀jà.
Ẹ kí ni ẹ fẹ́ dìde lọ síbò ẹ dẹ̀ fóúnjẹ lẹ̀ yíyọ jákèjì. Màmí wá sọ fún mi pé ẹ ò ní jẹun yìí o. Ẹ mọ yáwà tí mo lò kó tó di pé mo prepare oúnjẹ tẹ̀ ń jẹ ìṣá.
Kí ló dé gan? Ṣé tí bá rí nǹkan kí n má sọ ni? Bọ̀dá, oúnjẹ tẹ̀sí, iyọ̀ jà. Ó jẹ́ kẹ́mi sọ nǹkan kan fún ẹ. Ẹ̀tọ́ ẹja ó wà nísàlẹ̀ odò, tìràwé ó wà lójú sánmọ̀. Iyì obìnrin ni pé kó se ọbẹ̀ aládùúdùn fún ọkọ ẹ̀, kó jẹun, kó yó. Bọ̀dá o, ṣe rí àìníyàwó ńlẹ̀ yìí, àrùn ni o. Èmi máa sòótọ́ ọ̀rọ̀ fún ẹ, àrùn burúkú ni. Ó lè dùn lẹ́nu ẹ, torí ọkùnrin ni ẹ.
Màmí, nítorí pé mi ò tí ì fẹ́yàwó sílé ẹ̀sìn, ẹ wá mọ̀nà tẹ́lẹ̀ fi sọ fún mi. Wọn ló di pé oúnjẹ tí mo ti máa ń gbé síwájú yín, mo tún padà gbélé ìwá sílẹ̀ wá sọ pé iyọ̀ ti já. So tí iyọ̀ bá máa já gbogbo oúnjẹ lọ́wọ́ mi, á wá jẹ́ láìsí tí mo mọ̀ ṣe jù, àtàtà díndín tí ó ṣe pé bóyá mo fẹ́ ṣe bẹ́ẹ̀ patí àbí.
Jẹ́ kẹ́mi sọ nǹkan kan fún ẹ, ò lè ṣe oúnjẹ kó dùn torí ò kì í ṣe obìnrin. Ṣó ti yẹ ẹ́ sìn? Jẹ́ kẹ́mi wá já ẹ sí bó ṣe ń lọ sìn. Láyé jọ̀hún làwọn òbí máa ń mú ọkọ́ àti àdá lọ́mọ lọ́wọ́. Láyé ẹ̀sìn àwọn ọmọ fúnra wọn máa ń mú ọkọ́ àti àdá wá sílé. Mo jẹ́ kẹ́mi sọ fún ẹ, èròjà gbígbé, èrò tètè gbé, tèrò láwùfẹ́rò o. Tètè wá nǹkan ṣe alágùn ọjọ́ tí ń lọ, má di grandpa sílé. Má jẹ́ kó ti nípa àwọn ọmọ ọ̀rẹ́ àwọn máa pè nígbà ọ̀dà.
Màmí, ẹ ṣe sùúrù gan lórí ọ̀rọ̀ múyàwó wálé ni múyàwó wá lọ́la, ẹ já ṣe sùúrù. Táriwo bá pọ̀ jù lórí ọ̀rọ̀ yìí, Ọlọ́run á yẹ kéèyàn gbégbèkúgbè o. Gbogbo alájọmọ nǹkan tó pa àwọn ará àṣàjù, àjọmọ nǹkan tó gbé wọn ṣubú. Kí làwọn alára obìnrin, kí làwọn wá káàkiri? Ìwà ni mélòó nínú wọn sì lóníwà àbí ẹ mọ iye tó ti wà nínú ilé tó ti lọ.
Ẹ̀ ṣọ́kòbó ni ẹ ni.
Ẹ tí bá jókòó bó nǹkan.
Tó o bá ń ṣòkòbó gbà yẹn ni kẹ́kẹ́ mi jẹ̀ wò ó.
Kémi bọ́ra kẹ́ ẹ yẹ̀ wò.
Ẹ máa tẹ̀sí ẹ̀wò tó bá lè mọ́ mi lọ́wọ́, ajẹ́pọ̀ òkè ṣòkòbó. Àwọn tó bá ti dẹ́rù kọlẹ̀ òkòbó ni ẹ.
Màámi, ó ti bọ́.
Lọ́nà wo?
Gbogbo táìmù tẹ lè gbé kinní mi jó ó ti kọjá. Ẹ lè gbé jó mọ́ báyìí, ẹ filẹ̀.
Ọmọ ìdàgbà lójú ìyá ẹ̀.
Ẹ má jẹ́ kí n gbégbékúgbé tó bá tó àsìkò lójú Ọlọ́run á fún mi níyàwó tèmi. Màámi, ẹ wéwẹ́ wo.
Ìwọ ò ṣe wá òbí ò bá níwà. Ṣọ láyé láyé ta kó niwọ́ yìí gan. Jùwọ́n, ó máa dọ́jẹ̀ yìí. Ó máa dùn lẹ́nu ẹ̀, ṣó ti yẹ ẹ́ sìn? Torí ẹ̀yin ọkùnrin ẹ̀ ní tèsì oúnjẹ, bẹ́ẹ̀ ṣe ní tèsì tí bíbà yìí náà nìyẹn. Ṣó ti yẹ ẹ́ sìn? Àwọn obìnrin tó bá jẹ́ obìnrin tó ń sebẹ̀, tó mọ ọyọ̀ fi àti magí tó mọ̀ fi sọ́bẹ̀ àrígbó ọbẹ̀ tó sè yìí, iyọ̀ ti jà.
Suwala.
Ó ti yẹ ẹ́ sìn.
Tó bá tó àsìkò màá rí ìyàwó tèmi, ẹ má wọlé.
Ẹ má jò pẹ́ ju, ẹ má di grandpa sílé, ẹ tètè wá kàn ṣe. Ẹ má di grandpa, ẹ má gbọ́ fáńgẹ̀. Ṣó ti yé?
Ó ṣèjẹ ṣègànjà.
Yes. Ṣé kò sí? Kí ló dé? Ṣé dandan ni? Ẹ́ ṣé dandan ló ti ń fọkọ ni? Mi ò ti sọ fún ẹ pé mi ò fẹ́ lẹ́sẹ̀ méjèèjì mi báyìí mọ́. Ṣé mi ò sọ fún ẹ?
Jọ. Àǹtí Ayọ̀mídé, ẹ ní sùúrù náà, ẹ ní láti pariwo lé wọn lórí. Ṣé bí wọ́n wá bẹ̀ yín ni? Tẹ́ ẹ bá parí ìjà ilé, báwo lẹ fẹ́ jà mí?
Ayọ̀, jọ, ṣé èmi ni mo ṣẹ̀ṣà? Ìwọ fún ara ẹ mọ̀ pé nǹkan tó ṣe fún mi ò dáa. Mo ká ọkùnrin mọ́ ẹ lórí. Ètò yẹ kó máa fi bẹ̀ mí, ó tún bá mi jà lórí ẹ̀. Mo ń bẹ̀ láti gbà yẹn, ò dẹ̀ gbọ́ nǹkan tí mò ń sọ náà. Ò dẹ̀ jọ́ náà. No, no, má stop me jọ. Jẹ́ kí n bẹ̀ dáadáa kó lè gbọ́. Torí kò sí nǹkan tí mò ń rò mọ́ ju ọ̀rọ̀ ẹ lọ. Kò sẹ́ni ta ló fẹ́ kí n tún lọ bá ń sìn yìí. Mo nífẹ̀ẹ́ ní Ayọ̀jọ́ torí Ọlọ́run. Ó dá gbogbo nǹkan tó ṣe sẹ́yìn, mo ti gbàgbé ẹ̀. Mi ò ká ọkùnrin mọ́ ẹ lórí, mi ò rí ẹ pẹ̀lú ọkùnrin kankan, jọ torí Ọlọ́run.
Ṣé forúkà sí mi lọ́wọ́ ni? Anybody tó bá wù mí ni mo lè fẹ́. Ṣé tí gbọ́n tí mo sọ fún ẹ, mi ò tiẹ̀ ṣetán láti lọ́kọ.
Ní kò bẹ̀ mí, kò ní kò bẹ̀ mí. Èmi náà sọ fún ẹ nígbà tá à ń bọ̀, èmi náà ti rò bẹ́ẹ̀. Ṣó ti yẹ ń sìn? Jọ má bínú sí mi. Ohun tó fà á tó fi ṣe nǹkan tí ò ń ṣe fún mi nìyẹn, torí pé mi tiẹ̀ tí ì fi ring sí ẹ lọ́wọ́. Ṣó ti yẹ ń sìn? Ayọ̀, please, will you marry me? Please, please, jọ, yóò lọ. Má bínú jọ.
Má ṣe kó bọ́ síta.
Fẹ́ rẹ́sẹ̀ ń bímọ. Mo ò fẹ́ rẹ́sẹ̀ ń bímọ o. Àfi tí n bá pè ẹ́ kó wá síbi ìbàwá rí. Ó yá, jẹ́ àlọ́. Máa bọ́ nulẹ̀.
Ẹ máa ní sùúrù. Ẹ wò ó, ẹ má bínú.
Abáyé lọ, ohun ayé, abáyé lọ, ohun ayé.
Àtinúkẹ́, eléyìí tó ṣe fún mi yóò dáa. Ó wá sọ ijó àjùmọ̀jó di ijó èmi nìkan ṣoṣo. Mo rò pé wọ́n ní òkú ọlọ́mọ kì í sùn ni. Tí ó bá rí bẹ́ẹ̀, àwọn ọmọ méjèèjì tó fi sílẹ̀ fún mi yìí, ò bá ti ràn wọ́n lọ́wọ́. Wọ́n ti Ọlọ́run, mo fi gbogbo nǹkan tí o fi ń jẹ́ Ọlọ́run mo fi bẹ̀ ọ́. Bá mi yí àwọn ọmọ méjèèjì yìí lọ́kàn padà sí rere. Èmi nìyí, agbára mi ò ká wọn mọ́. Àfiwọ́ Ọlọ́run, ró ti ipò tí mo wà yìí, bá mi yí wọn lọ́kàn padà. Bẹ́ẹ̀ kí o wá fi ìfẹ́ mi sí wọn nínú. Ọ́ Àtinúkẹ́, Àtinúkẹ́, òkú ọlọ́mọ kì í sùn.
So márùn lẹ́lẹ́ máa fún mi o. Bẹ́ẹ̀ ti fún mi lẹ́yọ̀ kan. Ó kù mẹ́ta.
Àǹtí Mọ́ráyọ̀, dáàdì ní kẹ́ yọjú sáwọn nínú ilé but ẹ̀sìn mi náà ń gòkè.
Gba eré yàn.
All right, sir.
Hey, Daddy. How are you, Dad? Nurse Lara, please excuse us.
Okay, ma. Ọ̀túnba, ẹ jẹ́ kí n excuse yín, mo máa wà ní guest room.
Dúró ẹ síbi tó wà ẹ́. Ẹnì kankan ò ní fi bíbá ilé ẹ̀fẹ́ yín kankan. Gbogbo àjọ wà ń bí. Mà ṣe o. Ọmọ yẹn ìbá jọ ní àbáyọ. Ẹ̀yin ń fọlá, ẹ̀ ń fọlá yan káàkiri, ẹ̀ ń fọlá jiyọ̀. Ẹ̀ ń Ṣọlá níṣekúṣe láàárín ìgboro. Àgbèrè ojú tẹ̀yin méjèèjì ní kò jẹ́ kí ẹ mọ ojú tó fi ń wò yín nígboro. Wọ́n ń wò yín láwò sunkún, ẹ̀ ń wòra yín láwò rẹ́rìn. Èyí iṣẹ́ ẹ̀ ní lápá. Ẹ̀ tún rọ́kọ̀ mú wá sílé. Abẹ́níṣẹ́ lápá, abẹ́ lọ́kọ̀, ẹ̀ wá ní dandan. Ẹ wò ó, kí ni mo wá fẹ́ fọ̀rọ̀, kí ni mo fẹ́ ṣe fún yín? Mo wo ti ìbí, mo tún wo ti ẹ̀yin mọ́ yín lára. Gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ ṣe mo dáríjì yín.
Thank you, Daddy. Go, Daddy. Go, Daddy. Go, Daddy.
Má dàbí wèrè kankan wájú mọ́. On one condition.
Condition. What's the condition?
Thank you. Thank you. Ṣé ohun tẹ́ ẹ̀ mọ̀ rèé? Bẹ́ ṣe ń wò mí yìí, I have cancer of the blood. Oh, ó yà yín lẹ́nu. Ẹni ẹ̀ kó yà yín lẹ́nu. You are no responsible children. Ṣé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi? Ẹ mọ kankan. Ẹ mọ kankan. At any rate, ẹ jẹ́ kí n sọ fún yín. Ìgbà díẹ̀ péré ni mo ní àti lò pẹ̀lú yín as a result of my ailment. Ṣùgbọ́n àsìkò díẹ̀ tó wá kù fún mi, I am giving you just one month. Kẹ́yìn méjèèjì kẹ́ lọ mú ọkọ Wá sílé fún mi. I want to see your husband. Otherwise, ẹ má fọkàn sí any inheritance from me. Yes, just one month. Lara, get me out of here.
Okay, sir.
How am I supposed to get a man in one month? I don't even have a boyfriend. Ah, ṣé o ní relationship girlfriend? Is that okay? Is it okay?
Mi ò mọ why tí Dáre ṣe pẹ́ báyìí. Kókò bá mi yọjú sí Greg ló lọ bí ẹ̀mí ìyá láró yìí.
Ẹ ṣe pé wọn.
Ẹ́ mo ti pè é kó gbágun mi.
Ẹ pè wọn. Ẹ tún wọn pè.
Jẹ́ n try ṣá, wọ́n á máa gbé.
Greg, the phone is ringing.
Hello?
Hello, Greg.
Who is this?
This is Ayomide Elliot.
Ayo. How did you get my number? What do you want?
Is that how to talk to an old friend?
Cut that crap, man! I know you very well. You want something. Now, what do you want?
I want to see you.
That can't be possible. You know I'm a busy person. Get off my phone!
I have a long way to go to deal with the stresses that come with finding the right man to settle down with. Greg jago mọ́ mi létí.
Wọ́n ṣe máa jágun mọ́ yín létí. Irú ìwà burúkú wo lọ́wọ́ yẹn náà?
Greg? Greg,
Oh, yeah. Yes, sir.
I thought you were a complete gentleman. I've never seen you angry before.
I'm not angry. I'm just pissed. I'm sorry.
Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Ah! Dáre, kí ló ṣe é lórí báyìí? Àwọn ta ló yẹ láṣọ?
Bọ́lá tí wọ́n mi lọ bá lọ́nà mi báyìí.
Greg, Greg ló ṣe é báyìí. Òun lọ́nà ẹ̀ báyìí. Oh, Greg ò ní tìjú rárá. Kò lọ wá size ẹgbẹ́ ẹ̀ kọjọjà. Ó wá rá ìjẹ tòró believe pé òun ni mighty eagle àbí. Oh damn.
Àǹtí Ayọ̀mídé, ní sùúrù náà, ẹ má bínú.
Kò tiẹ̀ respect èmi Ayọ̀mídé. Pé mi ni mo rún ẹ̀ sí. This is a calm down upon my prestige. Nìṣó nílé Greg.
Àǹtí Ayọ̀mídé, ní sùúrù náà, ẹ ní sùúrù náà. Èmi kọ́ mi lè ní ká má ṣe gbogbo mèrè fún wọn. Àmọ́ ẹ ká kọ́kọ́ gbé jáde, ẹ ká kọ́kọ́ gbé lọ sọ́sìpítù nù.
Nìṣó.
Ẹ nìṣó, ẹ ká kọ́kọ́ gbé lọ sọ́sìpítù.
Jẹ́ ń gbé lọ sọ́sìpítù nìṣó.
Pẹ̀lẹ́, lọ ṣe é báyìí.
Ogun mo bí ọmọ koríko, ọgbọ́n mọ́wọ́ dàgbà ọmọ gẹ̀dẹ̀.
Alpha, fine, fine, fine. Ó ti wà níta. Oh my God, tó bá rí ẹja tí mo bẹ́ẹ̀ gbé wá, mo fi ara balẹ̀ báyìí. Mo bẹ́ẹ̀ wọnú omi, wọnú omi. Mo wá rí ẹja tó sweet, tó máa match ẹ.
God, I trust you. Do I need to change? Look good.
Looking sweet. Ó wọ okay. No, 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 no. No, okay. Yes, I am. Kòkò ṣé tó bá rí ẹ báyìí, ó máa gbé ẹ̀mí ni. Ó ti fine jù.
Are you sure?
Yeah, no. Tó bá rí guy, he's so cute.
Oh my God.
Beauty pàdé handsome ni. Ah!
Our kids are going to be very lovely.
Very, very cute. Ẹ kú jókòó sá.
Dákun. Ah, ṣé dáadáa ni?
Oh God.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Ẹ ọ̀yá, wá jókòó, wá jókòó.
Ẹni tó ń sọ nǹkan.
Àwọn náà nìyí, àbí? Kò sí wọn bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ beautiful girl. Ẹ wá jókòó, wá jókòó, wá jókòó.
He's good looking.
Bọ́ sí àyìn súnmọ́ àyìn. Ọlọ́mọlẹ́ ọ̀n di ẹrù ẹ, wá jókòó.
Ọwọ́ mi, that's rude. Ẹ lè ṣe mí lè ṣe lọ́wọ́ báyẹn.
Kí ló sọ pé ńgbà tí ẹ ti pín gọ́ọ̀mù ẹ̀ ń fàájú bá ń lọ gàdá bá débi àti ṣiṣẹ́ wàá jókòó láàyè ẹ̀.
Shile, please stop this joke. I'm not finding it funny. Where is the person?
Ó yá, protect your property. Ẹ ṣí dáadáa, ẹ jókòó dáadáa.
Wàá jókòó.
Jókòó, jókòó lẹ́nu.
Wọ́n bọ́ sí etí.
How can you do this to me?
Tó fi ìbò fún mi.
No, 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 no. Ah ah, ó ṣe máa bú yín. Ó ní pé ẹ ti fine jù fún òun. Pé ẹ ti handsome jù òun, ò mọ bóun ṣe lè handle yín. Nǹkan tó try láti sọ nìyẹn.
Ẹ ọmọ ẹ lójú o. Bọ́mọ ṣe rí mo rí èèyàn lé ní rúmi kó ní ọgbọ́n transformer.
Jókòó lé nǹkan ẹ̀.
Kí ló ṣe?
Kí lẹ ṣe fún? Ok, èmi mo ṣíwájú ẹ̀ dé bíbáyìí.
Ẹ ibẹ̀ kí ló ṣẹlẹ̀?
Babes,
Ìfẹ́ ìfẹ́ mi.
ẹ wá, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ìlú máa wọ́nà bá àwọn ọmọ pé ẹni tó jẹ́ pé fúnṣọ́ partner mi ni yáà sùkúlù lẹ́ máa wọ́nà.
Future partner, ẹ wo bóyá kẹ wá máa lọ ná. Ẹ mọ̀ fáwọn èèyàn ò tí ì really mọ̀ nǹkan tó. Táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní jáde, tó bá rí ńlẹ̀ ńlẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pariwo mí ìdẹ́fẹ́.
Kò sí nǹkan kan sí bí wọ́n máa pọkàn lọ wá ọmọ pé
Ìfẹ́ kí daddy gbọ́ nǹkan kan, ẹ wá máa lọ ná.
owó ṣe ń sọ báyìí ọmọ pé for better for worse ni ọ worse fún ní ìsinmi kọjọ worse fún apapọ̀.
Ṣé fẹ́ kó máa pẹ́ ńlẹ̀ ńlẹ̀ ni?
Wọ́n sọ bẹ́ẹ̀, ó kàn ń sọ bẹ́ẹ̀ ni.
A ní kí ẹ má fọwọ́ kan mọ́, èèyàn rí yín ó dákú, ẹ tó fẹ́ máa fọwọ́ kan, ṣé fẹ́ kó kú jù báyìí lọ ni?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ bí ilé wọn pé èmi ká ti mú déètì wedding tẹ́lẹ̀ ńgbà tó ti sọ fún mi ó kọ ẹ̀ lókùn tí ń fi inú fún ìwé invitation. Ọ̀dà tí kì í dákú ẹgbẹ́ rẹ̀ kọ́ ẹ pé kọjọ rí àpapọ̀.
Mi ní lè gbẹ̀yìn irọ́, mi ní lè gbẹ̀yìn méjèèjì, ẹ má ṣe bẹ́ẹ̀, wá máa lọ.
Yémi náà dákú tì yé. Bó gbẹ̀mí tó ń bá jí yóò gbẹ̀mí.
Ẹ stop now, ó ti ń pẹ́ jù lẹ̀lẹ̀ mi láìkẹ́, wá máa lọ kí n lè attend sóhun.
Ń bọ́ yá jẹ́ ìfẹnu kò lẹ́nu náà bá yóò jì.
Ẹ fi ilẹ̀, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe fún ẹ ní sùúrù, ṣe ti gbọ́. Èmi ni mo mọ bẹ ṣe dé bíbá yìí, èmi dẹ̀ ni mo mọ bí mo ṣe pè jáde nínú ilé, kẹ́ wá fi ara yín balẹ̀, kẹ́ máa lọ, màá mọ bí mo ṣe máa mú dọ́dọ̀ yín àti bó ṣe máa dé orí bẹ́ẹ̀dì yín nírọ̀rùn, so ẹ wá máa lọ. Lẹ gbà báyìí.
Ṣébi tán rẹ̀ gángan ni.
Ẹ fẹ́ kó dákú ju báyìí lọ ní ẹ filẹ̀, àní kẹ́ má fọkàn èèyàn rí yín ó dákú, ẹ tún fọwọ́ kàn.
Sẹ́mi ló jọ́ dákú ni ìfẹ́ lóògùn.
Ẹ ó rí i pé ẹ ti fáìn jù ní ẹ nìṣó ná. Ẹ ṣe.
Má jẹ́ ń filẹ̀.
Àní kẹ́ lọ ná. Ẹ ti géètì ẹ dáadáa. All right. Babes, dídé jọ, kí ni gbogbo eléyìí náà? Ah ah. Irú dídákú wò lélẹ̀? He has not gone, he's still here.
We've been friends for years. Mi ò dẹ̀ rò bóyá mo ro bí rẹ̀ rí.
Kí ló dé tó fẹ́ ké?
Kò need má worry wo, mo fọlọ́run bàbẹ̀, please, I beg, please, see, I beg you to, please just go. Please, there's no need. Please.
But ní sùúrù, kí ni problem? A ní má ní wá.
Shile, please, I beg you, please, see, you see, I beg you, please, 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 just go. There's no point.
A ní wọ́n ròyìn má ní ìfún wọn ló máa ń pọ̀ gan.
I have said it. I want to be a widow. I'm sorry, a single, just be a single lady, please. Just pack yourself and go. Thank you.
But ṣé nǹkan tó ń try láti fi yé mi sí pé gbogbo effort mi báyìí ó ti useless.
What's wrong with you? You were given. I do think I'm here to joke with you, Abi. I'm here for war. For what? What do I do? I want this act to be handled with utmost discretion, but I don't need to call the police to arrest you. Eh? I don't need to call. Ó dà pé bàbá yóò mọ̀ pé mo ní business pẹ̀lú òun tó wọ́n ní pé ọdún kìí dání.
Auntie,
Hey!
Auntie, why?
Má worry, má worry, just keep quiet kó má ronú. Are you hold on? Are you insane? Ṣé wọ́n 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 kí ni wọ́n lè wọ́n Greg, ṣé ní mo ṣe wọ́n fọ́ orí dáre? Just aggravated the anger yìí, mo ti bínú sí ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé mo wọ́n tí mo fẹ́ kó ṣe fún mi? Just bring your head closer kí n kò fún ẹ ní one mark lórí. Ká lè wá even láì jẹ́ bẹ́ẹ̀ sẹ́yìn tó máa kúrò bí lẹ́yìn.
And hold on. I don't know who this man is.
Ah! I don't know what you're talking about.
Auntie, why?
Why are you lying? Okay. Why are you lying, Greg? Can you take a second and listen to this man? Hold on. Listen to him.
Àwọn kọ́ lọ fọ́ mi lórí.
Kí ló sọ? Irọ́ náà ń pa irọ́ náà.
Àwọn kọ́ lọ fọ́ mi lórí.
Ẹ Greg tí mo rú ẹ lọ bá ní number 4, Modúpẹ́ Johnson.
Àwọn kọ́ ni great mo bá you said number 14, not number 4.
Number 4 ni mo pè é.
Number 14 lẹ
Ah! Òjòjò number 4 ni mo rú ẹ lọ ni.
Number 14 lẹ pè fún mi.
Number 4 ni mo rú ẹ lọ fẹ́ ní òṣì sọ́hùn.
You see? You see now.
Ọdẹ òṣì.
You see?
Ẹ nǹkan tó ṣe I'm really sorry.
Àwọn nìyẹn.
You know, this is just a little misconception. I'm sorry, Greg. You know.
All right, and now listen. Now that you know that I know nothing about that man standing there, can I take my leave? Can I go?
Shit. I'm sorry. Oh. I said I'm sorry.
Oh, you're sorry, right? That is your normal slogan. And listen well, if I happen to be a woman beater now, by now you have gonna deck me. But for now, can I go?
Sorry, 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 sir. Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ sanwó àwọn nǹkan tí ẹ fọ́?
Jimoh!
Ẹ wọ́n ti sanwó.
But madam.
What?
I'm sorry.
Don't you dare touch me! Can I go, please? Can I?
Yeah.
Ẹ jọ̀ọ́, ta ló bá sanwó ọtí báyìí?
Excuse me, please. Hello, what thing? How much is it?
Hey, madam. Ẹ wojú mi dáadáa. Ṣé ẹ rántí mi? Ẹ wò mí dáadáa.
No.
Ní last week or 2 weeks ago, tẹ́yìn àti one woman kan tẹ́yìn constitute nuisance ní junction bẹ́ẹ̀. Ṣé ẹ lọ́kọ̀ kò sẹ́wù tí ẹ̀ bú mi tán? Tẹ̀lẹ̀ sí pack up ten play drama. Why do you always derive pleasure in making trouble?
Oh, èló ni gbogbo nǹkan ta fọ́, èló ni?
Èló wẹ̀?
25 ni.
You're very stupid, you know that. You're very stupid. O kò jẹ́ kí n wá embarrass ara mi bí báyìí. Tó mo fẹ́ kí n shut up! Please, lọ bá mi mú ATM àti ṣẹ́ ní POS.
POS kọ. Ẹgbẹ́ fẹ́ mi lówó jàre.
Ṣáà ní sùúrù. Mi ò fẹ́ kó máa làwọn agídí ìwèrè tó máa ń lò yẹn o. Kó jẹ́ ń bá lékè sọ̀rọ̀, ṣó mo kó ti bá bẹ̀ jẹ́?
Èmi náà ni mo wá ń fi ara mi bẹ ọkùnrin. Ah, irú lòun ò tẹ̀rí àfìgbà tó dé òkè mẹ̀sì tán pè ní egbọ̀n. Èmi tí ò bá ṣe nǹkan tó dé tó ní ká wá wo òun irú lékè kò sí wàhálà.
Mọ́ráyọ̀, gbàgbé gbogbo yẹn. Ìwọ náà mọ̀ wípé ọjọ́ tí dáàdì dáfẹ́mi àti ó ti súnmọ́lé, ìyá ọkùnrin ò rí mú wá.
Ẹ̀yin ńkọ́? Ẹ̀yin ńkọ́? Ìyá ọkùnrin èmi yín wá. Ẹ̀yin ńkọ́? Ẹ̀yin ti mú wá. Ẹ̀yin náà ṣe mú lọ.
Ṣebí torí ẹ̀ mo ṣe ń ṣáájú ẹ. Tó bá rọkọ̀, tó bá bá lékè, tí má bá lékè sọ̀rọ̀ tó bá gbọ́. Inú mi á dùn náà, gbogbo ogun á jẹ́ títì, á dẹ̀jọ́ pin sí méjì. Sọ fún mi, ta ló gọ̀jù láàrin àwa àti dádì?
Ah, dádì gan. Ọlọ́run, mo dẹ̀ mọ̀ pé dádì wọn náà máa fi jọ dádì gan. Wọ́n ṣe àròkè lékè yẹn náà kì í ṣe pé bóyá mo ẹ wo lékè. Ẹ̀gbọ́n mi, obìnrin ló wà mọ́tò lékè ń ṣẹ́rí.
Irọ́ ni, ṣáà ní sùúrù, mò ń ṣèjà làbá wa bí.
Ẹ má ẹ ká mi láìkẹ̀.
Ní sùúrù, má lo gbogbo àwọn agídí tó máa ń lò.
Ẹ má sọ pé kí n ní sùúrù. Mi ò ní take shit o.
Ní sùúrù.
Ẹ má worry. Ẹ má worry. Lékè, can you see you are a very stupid man? Trust me, you are a stupid man. Oh, ṣòro bóyá torí pé mo wá sọ pé mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ rò bí mo fi ra mi bẹ́ẹ̀ ló ṣe láyàláyà ló ṣe rubbish tó bá mi perform mi. You are very stupid, you are a fool.
Ṣẹ́rí àǹtí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi bá sọ̀rọ̀. Ṣé o lè pè mí kí n wá?
Gbẹ́ni òṣìṣẹ́ òun.
Mi ò bá tìjà wá o.
Àwọn ọ̀nà bá sọ yẹn. Ok, fẹ́ wá pọ́ fún mi àbí fine boy ọ̀nà fine boy level ló ṣe gbóbìnrin rádaràdà òṣì kan wá.
Excuse me. You are not talking to me.
That is what you see, that is what I've been waiting for. Let me tell you, sister mi, ẹ jọ̀ọ́ ẹ dúró. Now let me tell you something. Ṣorí àtìgbà tẹ́ ti dé, ìwọ góńgó ni mò ń direct gbogbo ọ̀rọ̀ sí. But o ṣàgbà, o dúró, o sọ nǹkan kan. Mo tún expect pé ọ̀nà bó ṣàṣẹ máa gbà wọlé jágbó kì í ṣàlù ẹ̀. You will know what beating means. Ṣorí today, nǹkan tí mo máa ṣe fún ẹ. Lékè, mo fi Ọlọ́run bá bẹ̀. Àǹtí Ayọ̀, mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ má dá sọ́rọ̀ èmi àti gẹ́gẹ́ because by the time I finish beating you, I swear to God, ìsẹ́lẹ̀ kan ló bí a trailer ló crush yẹ àbí sójà ló gbọ́. Máa wo nǹkan ẹ kúrò lọ́nà fún ẹ fi mí lẹ̀ ẹ kúrò jáde. Wọ́n ti gbé nǹkan tí mo mọ̀ jẹ dé. This gold is expensive.
Mọ́láyọ̀, Mọ́láyọ̀,
Every obstacle. Ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò. Ẹ má wò mí o, ẹ má wò mí o, ẹ má wò mí o.
Mọ́láyọ̀.
The kind of beating. Ẹ má ẹ má ẹ má ẹ kúrò wájú ìjọ.
Ó lọ ẹni wọ̀ wá ẹni.
Èmi ò like ẹ o. Ẹ kúrò.
Mi ò fẹ́ kọjá.
Ẹ̀gbọ́n mi, ẹ wò mí ò like. The way I will beat her. Ẹni ló ń sọ, mo ní mo máa nà yàn. Mi nínú ẹ̀jẹ̀ onípọ̀. Ẹ má bá mi sọ. Máa ń nà débi pé ẹ má bá mi sọ. Are you ready for me? Let's go.
Very good.
Very good.
Pàdé ọkọ ìyá ẹ̀ lẹ́ni àbí.
Ah.
Yé. Ah.
I'm ọba ní lékè ń fẹ́.
You see what? This is my cousin. And she's a soldier.
I am not a soldier.
I am telling you that she's a soldier.
She's a soldier.
Mm.
Go on your knees. Auntie, she is a soldier.
And I'm, you see.
Lékè, jọ̀ọ́ jọ̀ọ́, báwa friend ẹ.
I'm just
A fa wàhálà rárá mọ́.
Okay, let me.
I will go your head down.
I know, but wait, wait, I'm coming. Let me explain, come, auntie.
Ọdẹ òṣì. You think you can talk to anybody here
I thought this is what they say about family problem. Táwọn family.
Mo ti ráwọn wèrè gan.
Jọ mo fọlọ́ bẹ̀.
Wọ́n ti sọ ti pé o mọ̀rọ̀ sọ. Kò sí anybody tó lè sọ̀rọ̀ sí. Do you think you can just talk to anybody anyhow?
Nǹkan tí mò ń sọ, ogun ìdílé náà ni ọ̀nà mi.
Front. Ẹ di etí yín mú, ó yà to the back.
Mo ń bọ̀.
Ẹ rí wọn.
Mi lè rẹ́yìn ẹ̀ àfi tí bá máa lò.
Wò súnmọ́ sọ̀hún jọ.
Ẹ jẹ́ máa ṣe 360.
To the front.
To the front. Ẹ kúrò ẹ̀ka yìí.
Wọ́n ló kó tí ẹ bá mi yé.
Ogun mo bí ọmọ koríko, ọgbọ́n mowó dàgbà ọmọ gẹ̀dẹ̀, àbíjà lọ́rùn rẹ o ọmọ ọ̀pọ̀lọ. Méjì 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 ọ̀rọ̀ méjì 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 ọ̀rọ̀. Ogun mo bí ọmọ koríko, ọgbọ́n mowó dàgbà ọmọ gẹ̀dẹ̀, àbíjà lọ́rùn rẹ o ọmọ ọ̀pọ̀lọ. Méjì méjì.
Ta ni mò ń wò yìí?
Èmi náà ni ẹni tẹ́ rí lẹ mọ̀, ẹni tẹ́ dẹ̀ mọ̀ náà lẹ rí. Nurse Ọmọlára Adéríbigbé lórúkọ mi.
Anyway, ẹni tó ní line ni mo fẹ́ bá sọ̀rọ̀. Orúkọ ẹ̀ dẹ̀ ń jẹ́ Jùwọ́n Adéríbigbé. I'm his girlfriend.
Girlfriend? Anyways, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó máa ń ṣẹlẹ̀.
If I'm not mistaken, ilé Jùwọ́n kọ́ ló wà yìí? Àti wípé báwo ló ṣe jẹ́ sí?
Ẹ fẹ́ mọ bí mo ṣe jẹ́ sí Jùwọ́n? Mo máa ṣàlàyé fún yín torí wípé a béèrè ọ̀nà ò kí ń ṣìnà. Èmi Ọmọlára, mo ń bá Ọlájúwọ̀n jẹ́ orúkọ. Èmi àti Ọlájúwọ̀n àjọ ń sùn, àjọ ń jí nínú ilé yìí ni. Èmi yìí kan náà ni mo tún wá ń dáná oúnjẹ tí Ọlájúwọ̀n ń jẹ nínú ilé yìí, èmi ni mò ń dáná oúnjẹ yẹn fún un. Obìnrin ni mí. Ẹ jọ̀ọ́, kí ló tún kù?
Kí ni ìtumọ̀ gbogbo ọ̀rọ̀ tó sọ yìí?
Alábùkún ni fún ẹni tó ṣe iyèméjì nípa mi. Èmi Ọmọlára ni ìyàwó alárédè tuntun tí Ọlájúwọ̀n ṣẹ̀ṣẹ̀ gbé sínú ilé yìí. Tá bá wá rí ẹnikẹ́ni tó ń bínú bí ọká, tó ń tú bí ìsèbè, tàbí tó tún wá ń lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́ bí paramọ́lẹ̀, máa jẹ́ kó yé wọn wípé lórí asán ni.
Kò dẹ̀ ní dáa fún gbogbo ẹnu tó fi sọ̀rọ̀ yìí. Kò ní dáa fún ẹ. Ó lè gbọ́kọ́gbọ́kọ́ gbọ́kọ́gbọ́ láti gbà wo sígbà wo, ó lè kò lè fẹ́, ó kàn ń fi ẹ ṣeré ni, ó ń tàn ẹ́ ni, ó tí níbi tó máa dúró sí. Ó lè.
Ẹ jẹ́ jókòó lórí kádàrà kí porogodo ayé kó má bàa lùlù fún yín jẹ. Àti wípé afárá tó yẹ̀ mọ́ oyin nídìí ó ní èmi Ọmọlára tí mo fi gòkè gbangba tí mo wà yìí, kò dẹ̀ sí ẹni tó máa lé mi níbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ẹ dàbí ajá tó ń fi ìrù díẹ̀ bá ẹkùn ṣeré ni. Tí a bá rẹ́nikẹ́ni tó bá mú ẹ, kí wọ́n lọ sọ fún ẹ wípé ikú ó ń kọlẹ̀kùn ẹ̀mí ẹ báyìí báyìí.
Irọ́ ló pa, kò sí nǹkan tó máa ṣe fún mi. Èmi ti fẹ́ jù wọ́n, mo ti fẹ́ iná, kò sí nǹkan tí wàá ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Wo, kò lè ní dáa fún ẹ, máa fọ́ fọ́ọ̀nù yìí mọ́lẹ̀.
Ọ̀ọ̀, ṣé wáyé kò tí ṣẹ̀ṣẹ̀ máa sọ fún mi? Jọ fọ́ fún mi mọ́lẹ̀, ṣe bí wọ́n ló ní nǹkan ẹ. Òpònú òṣì.
Yé ha yé, mo gbọ́, mo gbọ́, mo gbọ́. Àṣẹ náà tọ́lọ́rọ̀ tí mo gbọ́. Nọ́ọ̀sì Ọmọlára, Nọ́ọ̀sì Ọmọlára, ìwọ ń bá èmi fẹ́ Ọlájúwọ̀n tèmi. Má dẹ̀ make sure pé Dr. Bákàrè kó sack ẹ̀ ń bíṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ayọ̀mídé, àbí kí ló ti ń porúkọ ẹ̀ náà? Ṣé orí jẹ́ kí n sọ fún ẹ kò ń ṣe Dr. Bákàrè ló rán mi wá sílé yín kí wọ́n máa tọ́jú daddy yín. Ọ̀túnba fúnra wọn ló ní pé àwọn fẹ́ kí wọ́n máa tọ́jú àwọn torí ìtọ́jú tí mo fún wọn nígbà tó wà lọ́sípítù wa. So tó bá ń sùn ní kò jí, because mo believe pé kò ń ṣe àlá lónà. Ó ti gbọ́ mi.
Igbó rere ní ilé ọ̀pọ̀ tiẹ̀. Gbà bẹ́ẹ̀, ó tí níbi tó máa dúró sí o, kó yà tètè wọ́n lọ, kó lọ wọ́ ọkọ̀ tiẹ̀ síwájú.
Èmi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé olórí burúkú ò lè fẹ́ràn olóríire láéláé ni. Ṣé orí jẹ́ kí n sọ fún ẹ, áńgẹ́lì tó ń pín ire ọkọ̀ ó ti pín Ọlájúwọ̀n fún èmi. Tí ó dẹ̀ sí nǹkan tí bàbá ńlá bàbá ẹ máa ṣe sí, ó better kó tètè gba kádàrà kó má bàa gba kodoro.
Ààyàn mọ́jú kádàrà lọ.
Wo àti àti gbì ìpàkọ́ tèmi tó ń wo yìí kò gbọ́ sùtì rárá.
Wo, máa jẹ́ kó gbà, máa jẹ́ kó mọ̀ ní pé ó kéré sí i.
Ìwọ náà dà.
Kí ló ṣẹlẹ̀ níbí? Kí ló ọ máa gbá ẹ lójú. Orí ẹ ò pé. Tó bá bí ẹ dájẹ́ kí tún rí ẹ ń bí. Tó bá bí ẹ ní mo sọ. Bọ́ kí ló dé tó ń bá pariwo? Kí ló fa ogun ariwo tó ń bá pa náà?
Ẹ̀gbọ́n mi, wọ́n ní amúkan ẹrù ẹ̀ wọ, ó ní òkè lẹ́wọ̀n ẹ̀ wò sàlẹ̀. Ṣé ẹ̀yin ò mọ̀ pé àti fẹ́yàwó ò lè ní, ṣùgbọ́n àti fi ìfẹ́ òtítọ́ lélẹ̀ òun ló le jù bẹ́ẹ̀. Ayọ̀mídé tẹ̀ ń wò yẹn, wọn àtàbúrò ẹ̀, wọ́n ń ṣe ọmọ gidi, wọ́n ò yàtọ̀ sí ọmọ gbà má bàtèmi jẹ́.
Kò sẹ́ni tí ò mọ̀. Èmi fúnra mi mọ̀ pé òun àtàbúrò ẹ̀ oníranù ni wọ́n. Epo náà ń gbé káàkiri. Aṣọ àlàlàwádìí ẹ̀wọ̀ wọ́n fẹ́ dà sí ni. Kò yẹ nǹkan tá a máa ṣe, a máa jìnnà sí wọn ni képo wọn máa wà dà sí wa lára. Àmọ́ tá a bá bẹ́ràn wí, jẹ́ ká bẹ́ràn wí o. Ìtí wọn náà ṣe ò dáa o. Wáyé tó fi ń sọ fún pé ìwọ nìyàwó mi, kí ló tó parọ́ fún?
Lóòótọ́ ni mo sọ fún wọn pé ìyàwó yín ni mí tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Èmi ò mọ̀ pé èèyàn àti àǹtí Ayọ̀mídé ti fẹ́ra yín rí. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ lọ gbọ́ sọ́wọ́ èèyàn tí ò dá ní, because àǹtí tẹ̀ ń wò yẹn, wọn ò ń ṣèyàn rárá, wọn ò yàtọ̀ sẹ́ranko.
Kí ló ń sọ? Ṣé màá wá lajúlẹ̀ máa fẹ́ rú eléyìí sílé gẹ́gẹ́ bí ìyàwó ni, àbí kí ni nǹkan tí wọn náà sọ ń sìn? Ó ń pariwo láàrin àdúgbò, ṣáwọn èèyàn ní máa wò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀.
Nǹkan tó mi ṣàmọ̀ ni wípé Ayọ̀mídé tẹ̀ ń wò yẹn kò ń ṣe ọmọ dáadáa lásán.
Wọlé wọlé, mo ti gbọ́rọ̀ ẹ̀, mo ti gbọ́rọ̀ ẹ̀, mo ti kìlọ̀ fún wọn ò bí dákí tó padà rí bí tí bá rí bí ni wàá mọ orú nǹkan tí mò ń sọ. Kò yẹ ohun tẹ̀mí sọ fún ẹ, wàá mọ ìtumọ̀ nǹkan tí mò ń sọ tí mo fi ní mi lè fẹ́ rú dìdìrín sílé láéláé.
Madam, please bear with us. My boss is a little bit busy. He'll be here in no time.
Go back and tell him that the air in his office is still. I can hardly breathe in here because of you. You lack manners.
I beg your pardon? Please bear with him. He'll soon be here.
Oh. Ayo, you looking good. I'm sorry for keeping you waiting, though.
That's a little condescending. You let him leave without apologizing for his bad manners?
Hey, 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 can you lower your voice? This is an office environment.
Excuse me.
What's wrong with you?
This is so annoying. Your PA kept me waiting for 5 good hours. It's terrifying, terrible, disrespectful.
Can you take it easy? I disagree with you. He was only doing his job.
Please, get your fancy attitude out of my face. If you can't make your PA apologize for his bad manners. Excuse me.
Okay, I ignore that. But wait a minute. I can't remember having an appointment with you today. And I've told you times to that number that I am a busy person. Like right now, I got some white guys up there. We have a meeting. It is wrong for you to just walk into my office. That's wrong.
How am I supposed to book an appointment before I see you now? I forgot. You're now the new president of Nigeria. Hmm? Fuck you, Greg.
Hey, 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 hey! Hold on. You can't do that here. This is office environment. You know something? Can you please just go home? I'll give you a call. That's a promise.
Okay. You never call me.
I promise, mark my words, I'll call you. Can you please?
Is that a promise?
Yes, I do.
Okay.
It's okay. It's okay. It's okay.
Adániwáyé ti dá wa sáyé tán. Àtúnidá nìkan bẹ́ o. Àtúnidá máyọ̀dọ̀ ilé ọlá ní àtúnidá o.
Wo, ó ti wá sú èmi báyìí. Gbogbo àwọn ọkùnrin tí mo lọ ń bá pátápátá kò sí èyí tó dá mi lóhùn wọn. Ọjọ́ tí dáàdì dẹ̀ ti fún wa, ó ti súnmọ́. Kí la máa ṣe báyìí?
Sister mi, ẹ fẹ́ gbọ́? Èmi ò ready láti jẹ pàṣán lórí ọkùnrin kankan mọ́. It's obvious pé a lórí ọkùnrin. Look at us, we are so pretty. Very, very pretty. Mi ò lè máa stress ara mi o. Tí dádì ò bá dẹ̀ fẹ́ yọ̀ǹda property wọn, èmi ti ní ọ̀nà àbáyọ.
Kí náà ọ̀nà àbáyọ báyìí?
Ẹ wò ó, ṣe rí gbogbo games tí dádì fẹ́ ká máa play, I am tired of playing games. Tí ọmọdé ò bá jẹ obì, àgbàlagbà náà ò lè jẹ oyè. Tí dádì ò bá dẹ̀ fẹ́ yọ̀ǹda property wọn lẹ́rọ̀, á dẹ̀ máa fi ọ̀nà ẹ̀bùrú gbà.
Ọ̀nà ìbùrú?
Yes.
Báwo?
Ẹ rántí documentary kan tá a wò ní last week nípa ẹṣin?
Yes.
Ṣe àwọn gbẹ́gbà tó dé level kan, ẹṣin yẹn ṣèṣe. Ṣe rántí kí ni àwọn òyìnbó yẹn wá ṣe?
Nígbà tí àwọn òyìnbó yẹn rí wípé ìrora tí ẹṣin yẹn ń jẹ ó pọ̀, àti wípé torí ìfẹ́ tí wọ́n ní sí ẹṣin yẹn, wọ́n mú ọ̀bẹ, wọ́n dẹ̀ fi.
Ẹ sọ̀rọ̀ náà, kí náà fi ṣe?
Ọ̀bẹ tó bá ń mú la fi ń yẹ kádàrá ewúrẹ́. Ọjọ́ kú lọ́jọ́ ìsinmi.
Good.
Àǹtí Ayọ̀mídé, tí ẹ bá sọ wípé mo yára láti béèrè, kí ni nǹkan tẹ fẹ́ rí mi fún gan-an tẹ ṣe pè mí?
Nurse Lara, ó ń fi ọ̀rọ̀ wọ́rọ̀ nìyẹn o. Anyway, mo ní ìdìrànlọ́wọ́ kékeré kan látọ̀dọ̀ ẹ̀. Tó bá dẹ̀ lè ṣe ìrànlọ́wọ́ yìí fún mi, màá fún ẹ 250,000. Lẹ́yìn tó bá ti parí ẹ̀, màá balance ẹ̀ with 250,000.
Gbogbo ẹ̀ wá jẹ́ ₦500,000 nìyẹn.
Àbó kéré?
Kéré kẹ̀, àbá. Èló gan ló lè ra nǹkan tó jí gbé tó ṣe sọ wípé òun short? ₦500,000 ò kéré, gbogbo wa la mọ̀ yẹn. Kí ni nǹkan tẹ fẹ́ kí n bá yín ṣe gangan?
Mo fẹ́ kí o bá mi pa Ọ̀túnba. Kò lè tó yẹn nà ó. Èmi àti ẹ mọ̀ pé ìwọ àtọ̀túnba lẹ́jọ́ súnmọ́ra yín pẹ́kípẹ́kí. Ìwọ nìkan dẹ̀ ló lè ṣe irú iṣẹ́ yìí fún mi. Ìwọ náà worú àìsàn tó ń ṣe wọ́n. Wọ́n wà nínú ìnira. Mo kò fẹ́ kó jẹ́ àrùn wọn lọ́wọ́ kí wọ́n lọ nísìnyí.
Iná tí ò lè wọ̀ láéláé ni. Ajẹ́ kan ò lè gbójúgbóyà kó pa ọmọ Elédùmarè. Akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn ni bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí. Ẹni tí ò dẹ̀ dá ẹ̀mí ni kó lè gbá ẹ̀mí. Ẹ̀mí àwọn aláàárẹ̀ tí mò ń tọ́jú yẹn ó ṣe pàtàkì sí mi. So kẹ́ ẹ wá oníṣẹ́ ikú yín kẹ́ wá síwájú.
Mo fẹ́ kó o wo nǹkan tó o lè fi ₦500,000 ṣe.
I don't bloody care.
Àbíjà lọ́rùn rẹ̀ o, ọmọ ọ̀pọ̀lọ́. Méjì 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 ọ̀ràn. Méjì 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 ọ̀ràn. Ogun mo bí ọmọ koríko.
Ẹ̀gbọ́n mi, alpha.
Mo ra ìwà làwà o.
Wàhálà bíi ti báwo? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ kọ́, gbogbo ọgbọ́n tó ní kí n dá ni mo dá, kó gbá ó.
Chai chai chai. Ẹ̀yin má worry, a máa tún wo ọ̀nà mi. Ẹ já lọ́nà rẹ̀.
Ogun mo bí ọmọ koríko. Ọ̀pọ̀ mọ́wọ́ dàgbà ọmọ gẹ̀dẹ̀. Àbíjà lọ́rùn rẹ̀ o, ọmọ ọ̀pọ̀lọ́. Méjì méjì méjì.
Kí ló ń ṣe ń bí?
Jùwọ́n, ṣé bí ìwọ ni mò ń bẹ̀ láti ẹ̀kún?
Bẹ̀ mí fún kíni?
Ó dé jù ú.
Bẹ̀ mí fún kíni? Sọ nǹkan tó ń bẹ̀ mí fún. O tẹ̀mí ò nífẹ̀ẹ́ sí lélẹ́yìí o. Àbí ní orí ìwò lajá ń bẹ́kun ṣe? Ẹkùn ni wá jálè mi, ṣó fẹ́ pa mí fáwọn òbí mi ni? Ah! Ìwọ gba ọ̀tọ̀ kémi náà gba ọ̀tọ̀. Ó lè rí gba apá ọ̀tún, wọ́n má wọrí fi apá òsì lẹ̀ fi mi àmọ́ bí màá ṣe rìnrìn ayé mi lọ. Má jẹ́ rí ẹbí mọ́ ni mo sọ fún ẹ.
Ṣo mọ̀ pé téèyàn bá gbàgbé ọ̀rọ̀ àná, èèyàn ní rẹ́ni bá ṣeré. Mo fọlọ́hún bẹ̀ jù ú.
Ọpọlọ ò sọ fún ẹ yí pé ẹni tó bá ìfẹ́ ṣeré nìyẹn.
Ó dá, mo fọlọ́hún bẹ̀.
Orí mi gẹ́gẹ́ bí ẹni tó ìfẹ́ bá ẹ ṣeré, mo dẹ̀ ti mú ẹ dáadáa. Èèyàn burúkú ni ẹ. Ò ń ṣe ẹni téèyàn lè súnmọ́ rárá fún ìṣẹ́jú kan.
Jùwọ́n.
O rò pàṣírí òtítù. Mo ti mọ̀dí tó ṣe lé mi káàkiri. Ṣebí nítorí properties dáàdì yìí tí wà tàbúrò ẹ̀ tẹ́ ẹ fẹ́ jogún kíákíá. Òun ni wọ́n ṣe ní kẹ́ ẹ máa wọ́kọ̀ tẹ́ fẹ́ fẹ́ káàkiri. Wọ́n wá ti rí mi bí ẹni tó gọ̀, ó ti rí mi bí dìdìrìn. Wọ́n ti sọ fún ẹ wípé ẹni tó bá ga wọn máa ń lọ́pọlọ. O ti wá rí mi ní gẹ́gẹ́ bí ìkan nínú àwọn tí wọ́n ga tí wọn ò kí ń lọ́pọlọ àbí?
Mi ò rò bẹ́ẹ̀.
Ó ń tọrọ ẹ jẹ. Ó ń tọrọ ẹ jẹ. Mo gbójú iye ọdún tó ń fẹ́ lò láyé lọ níwọ̀. Wọ́n bí tó bá pẹ́ kó tó kúrò níbí wàá rí nǹkan tí màá fi ojú ẹ̀ rí.
Náà
Èmi jẹ́ dìdì, ó ń ṣe ọmọ gidi. Gbogbo òbí tó wà láyé ló máa ń gbàdúrà wípé kí ọmọ òun jogún òun. Dádì tí yín ò ní interest láti jẹ́ kó jogún ìgbà tó kì í ṣe ẹni tí wọ́n lè fẹ̀yìn lẹ̀ fún. Ayọ̀, mo ṣe ń gbọ́ yẹn jáde kúrò bí.
ọ̀rẹ́ ti wá yé mi báyìí. Ṣé torí ọmọ Nurse Lara yẹn ló ṣe fi mí ṣakọ? Anyway, jẹ́ kí n wá sọ nǹkan fún ẹ. Olórùka ti wá gba òrùka báyìí. Mo ti dé, mo ti wá gba nǹkan tó jẹ́ títí mi.
Ayọ̀, Ayọ̀, obìnrin ni ẹ.
Má bínú, má bínú.
Tó o bá tiẹ̀ yàn án wípé o máa di obìnrin nínú ilé tó máa láwọn ọmọ tó pọ̀. Oníbọ́lọ́n ṣe máa ń kọ́ kò yẹ ń sìn, ó yẹ máa bímọ tó máa bọ́kùnrin tó máa bóbìnrin fún ọkùnrin mi. Ó ṣe rí mi gẹ́gẹ́ bí ọkùnrin tó ti bí kò kàn fẹ́rẹ̀ ẹsẹ̀ kó ti dàgbà. Ó dàbí irú mọ́mì mi tó bí mi sáyé.
So o lè advise mi? Ṣé bóyá kó ti pè mí kó jẹ́ kí n mọ̀ pé ah, mo bí o ju wọn má tẹ̀lé mi mọ́, tó bá yẹn tẹ̀lé mi ò ní ṣoríire.
Ah, Jùwọ́n, Jùwọ́n, kò dá o. Ó dẹ̀ jọ, mo ṣà ń bẹ̀ ẹ́ ni tó torí Ọlọ́run.
Ọmọ tí wọ́n pè ní nurse Lára, ṣé ọ̀gá àbúrò mi gangan ni?
Ẹ́.
Ọmọ ìyá ọmọ bàbá mi ni Lára tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ dáàdì.
Àbúrò ẹni Lára?
Bẹ́ẹ̀ ni.
Dáná jọ, bá mi bẹ̀ ẹ́ torí Ọlọ́run.
Jáde síta.
Bá mi bẹ̀, mo ṣà ń bẹ̀ ẹ́, ó dẹ̀ jọ náà. Jọ, má bínú, jọ, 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 jọ.
Mo ti tó, that's all, that's all, that's all, that's all.
Ah, Jùwọ́n.
Wo sórí mo yí yẹn, tó bá jẹ́ kí n yí tán, tó bá jẹ́ kí n ní tán, kí ni bá yí délẹ̀, o ò ní ní apá ìmọ̀ rárá, o ò ní ọwọ́ òsì, o ò ní ní mọ́.
Ó dẹ̀ jọ kí Jùwọ́n, ò dẹ̀ jọ.
Jáde fún òkú yìnbọn wọ̀ bí màá gbẹ́ nífàsẹ́ o.
Ó dẹ̀ jọ.
Ṣé o mọ tó kó sí? Màá gbẹ́ nífàsẹ́ o, ní lẹ́sẹ̀ mọ́ o. Jáde sí gbogbo kòkó rẹ̀, jáde sí kájọ́ mi, jáde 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 síta, jáde síta.
I got you. You see? That's it.
Okay. This. I won! I won! I won! I won! Guess what, Greg? You're getting your first class ticket to watch Chelsea and Barca in the Champions League finals.
All right. Can we strike a deal? First class or first class?
But Greg, there's no point striking a deal. After all, I won.
Okay, listen. You graduate as the best student in Unilag, you come out with first class. And I will buy you first class ticket every year to country of your choice. Now, as for the game you won, let's start with it. I will buy you a first class ticket on Monday. Is that?
Yes.
Do we have a deal?
Yes, we do. And by God's grace, I'm going to work hard and finish with a first class in Jesus' name.
Amen! That's my girl. All right, all right. Who's that?
Hello. Hello, Greg. You never called.
Can you please excuse me?
Okay.
Thank you. That's my girl. Thank you. You listen. I didn't invite you to my house. Now, can you do me a favor? Can you please leave my house now before I call the police that you're stalking me?
Don't flatter yourself. I know who I fell in love with. You won't call the police. Anyway, I'm here to talk about the pains you're holding on to. I want you to let it go. And let's start on the new slate.
I thought I could, but I couldn't because of the rough part of what happened between us is too painful for my heart to bear. Now, can you please leave my house?
Excuse me. What I went through was more than pain. I went through hell, and you know that.
Ayomide, I know you very well. This is you when you desperately need something. And can you listen, please? I can't give you what you want. I will be getting married very soon. Now, you see, I can't give you anything. Can you leave my house?
Fuck you, Greg. My position in your life is heavily solidified. And there's nothing you and your bitches can do about it. Even if you're marrying one of them.
Now, get out of my house.
Kò sí ibi tí mò ń lọ, kò dẹ̀ sí nǹkan tí kò lè máa pọ̀pọ̀ ẹ̀fẹ́ ṣe fún mi. Mi ò lọ ibì kankan mọ́.
I didn't even understand what she's saying. Can somebody please interpret all she said to me? Anyway, can you please leave my house?
I'm not leaving. Mi ò lọ sí anywhere. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣe.
Oh, look at her. She wants to come back into my life. And look at you, shouting like an illiterate. I have neighbors here, right?
Sorry, I just addressed you with a raised voice. Sometimes my ears ain't too good to hear some things, you know. So, I apologize if your neighbors heard me.
Now, story for the gods. Can you please leave my house? Leave my house!
No,
I said you should leave. Get out of my house!
I don't need you anywhere.
Get out of my house!
I don't need you anywhere. Fuck you, Greg. You're nonsense.
I don't need you.
No, sorry, not my girl, just one old naughty friend. I'm sorry. Enjoy yourself. No, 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 you go enjoy yourself. I know you love it too much. Enjoy yourself, my darling. Enjoy yourself.
Ọlọ́run mà tóbi lọ́ba o. Olúwa ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní pé òun kórìíra àwọn onígbéraga ẹ̀dá. Ó tún wá jẹ́ kó yé wa wípé gbogbo àwọn ọlọ́kàn líle báyìí lòun máa rẹ̀ sílẹ̀. Ṣé pé nǹkan kan tún wà nílé ayé yìí tó lè mú irú ẹ̀yin àǹtí Ayọ̀mídé wá bá èmi tí mi ò jẹ́ nǹkan kan níṣẹ́jú yín yìí, débi wípé ẹ máa máa rá bàbà níwájú mi? Ọlọ́run ọba ìbà rẹ o. Ẹ wo, ẹ jẹ́ kí mi sọ fún yín, èmi ti dáríjì yín o.
O ṣé àbúrò mi, o ṣé.
Ẹ má kúnlẹ̀ fún mi, ẹ jókòó.
O ṣé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, mo rò wípé kí n lè inherit gbogbo properties daddy mi ni mo ṣe nílò adé orí.
Ọlájúwọ̀n Adéríbigbé, lóòótọ́ ni mo parọ́ fún yín wípé ìyàwó ẹ̀gbọ́n mi ni mo jẹ́. Ẹ jọ̀ọ́, ká tiẹ̀ wá ní pórí bẹ́ẹ̀ nǹkan. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé pákáleke ò lólé ayé ta wà yìí ni? Agídí díẹ̀, sùúrù púpọ̀ la fi ń gbé nílùú àwọn asínwìn. Àǹtí Ayọ̀mídé, ṣe fẹ́ gbọ́ advice mi? Ó máa better kẹ́ ẹ lọ kọ́ bó ṣe ń hùwà pẹ̀lẹ́. Ẹ dẹ̀ máa wò ibi tẹ́ fojú sí ọ̀nà gbàbẹ̀ lọ. Anyways, èmi ti ṣetán láti bá yín bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀, but on one condition.
Condition?
Yes.
Lára, jẹ́ kí n mọ condition náà. Torí èmi Ayọ̀mídé ṣetán láti rodò ìfẹ́ bọ̀ kí n lè rómi ìfẹ́ mu.
Méjì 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 ọ̀rọ̀.
Sọ condition náà fún mi, jẹ́ kí n mọ̀.
Méjì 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 ọ̀rọ̀. Ogun mo bí ọmọ koríko, ọgbọ́n mọ́wọ́ dàgbà ọmọ gẹ̀dẹ̀.
Ẹ káàsán sà.
Láìpẹ́ la ṣé a ní appointment fún mi?
Rárá sá, ní appointment o. Mo kàn ní kí n wá kí yín ni.
Òṣè ọmọ tó yáyè.
Happy birthday!
Ah, lá.
Sá?
Èmi lọ́jọ́ òbí mi.
Ṣé ẹ rántí pé ní lọ́jọ́ ìbí yín ni?
Mi rántí. Mi ká tiẹ̀ wá sọ pé mi ò rántí. Ṣé bọ́mọ méjì gọ̀yọ̀tọ̀ ni mo ní tí wọ́n sì wà ní látàárọ̀. Wọ́n ò rántí pé ní lọ́jọ́ òbí mi.
Dàdí, ọmọ yín lèmi náà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n pe àwọn àǹtí Ayọ̀mídé ká wá gé cake and snap.
Ah, kò jọ́. Wo, ìwọ ló rántí ọjọ́ òbí mi. Èmi àti ẹ la jọ máa gé kéèkì. Mọ́bẹ̀ wá, mọ́bẹ̀ wá.
Ok sir, ẹ jẹ́ kí n pe Wùmí gbà yẹn kí n lè mọ̀ bẹ́ẹ̀ kó wá snap wa.
Àhà, ìyẹn ìjà kó wá yà wá. Lọ pé wá.
Ẹ sà, mo ń bọ̀.
Ṣé ọmọ dáadáa.
Yes sir.
Ah, má ṣeun. Bẹ́ẹ̀ òbí kan ló bí Lára. Ó fún wọn lọ́mọ gidi.
Méjì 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 ọ̀rọ̀.
Ewúrẹ́ ò lóun ò bá àgùntàn ṣe. Àgùntàn ló sọ pé ọmọ ìyá àwọn ò yí dúdú. Mi ní mi bá ẹ ṣe. Mi ò sọ wípé mò ń bá ẹ jà. Àmọ́ ìwà àti ṣe ẹ̀, ohun gangan ló lé ẹ lọ́dọ̀ mi. Ọmọ Yorùbá ni ẹ, ọmọ Odùduwà ni ẹ. Gbogbo ìwà àti ṣe ẹ, ó yẹ kó jọ ti ọmọlúàbí ni. Ò mọ̀yán kí. Má ti torí pé wọ́n bí ẹ sínú owó tí wọ́n fúnra rẹ̀ ti mọ iye tí o máa ní níbi ọdún 10, ọdún 15 sísìn. Má hùwà bẹ́ẹ̀. Ó sì jẹ́ kí gbogbo nǹkan tó ní, ó sì jẹ́ kó wà nísàlẹ̀.
O ò ṣe fi ara ẹ sábẹ́ nǹkan tó ní. Tí obìnrin bá dàgbà tó bó ṣe dàgbà yìí, tí ò bá níwà, 70% kúrò nínú oríire ẹ̀. Báwo ló yẹ fẹ́ rí mú? Ohun tí mò ń try láti sọ fún ẹ nìyẹn. Tó bá dẹ̀ ti gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ, ó ti tán. Kí ló wà ńbẹ̀?
Méjì ọ̀ràn. Àtúntìdé kẹfẹ́ yìí kọ́gbọ́n àtúntìdé. Méjì ọ̀ràn má dẹ́ndá má dẹ́ndá.
Ìyá mi náà ọ̀gá.
Mọ́mí.
Irọ́ ni o. Ṣé ẹ̀fọ́ náà ló fẹ́ sè fún mi ni?
Bẹ́ẹ̀ ni ma.
It's nice. Ṣe kàtàrọ̀ ga o. Ẹ̀wọ̀n aroma tó ti bẹ̀ jáde. Ó ṣe àyà mi. Ọmọ atọ́jú wọn náà. Ṣé pé ìwọ̀nba ọjọ́ méjì mélòó tó fẹ́ lò pẹ̀lú mi sí, ó fẹ́ kí n yẹ̀kẹ́ kó tó lọ ni?
Bẹ́ẹ̀ ni, ọjọ́ 3 tí mo wá bá yín lò yìí, mo fẹ́ wá tọ́jú yín.
Èmi àti ṣọ́pì dáadáa bí. Ó ti lọ. Ṣọ́ra àpáta máa ń sọ nìyẹn. Olóúnjẹ kàféyàwó nílé eré. Tí wọ́n fẹ́ lè wọ́n gbé jáde wá sí i. Ló ṣe mọ ìyá ọkọ pé mo fẹ́ sún oúnjẹ fún ìyá ọkọ mi. Mo mọ̀ pé títí gbọ́ mẹ́ta ló máa lò. Mo láti yẹ̀kẹ́ báyìí.
Mọ́mí, ẹ̀yin máa wọ̀rí.
Àwòrán rẹ̀ gbádùn mi. Lójú ẹ̀mí báyìí, wàá bọ́kùnrin àbíró, wàá bóbìnrin àbíyè.
Àmín. Àmín.
Ẹ̀yin bí máa fi gbá àwọn ọmọ ẹ̀pọ̀ báyìí. Ìyẹn ṣe ìwúlẹ̀ wọn tó ń tó bàjẹ́, wàá ríran o.
Àmín mọ́mí, ẹ máa lọ, ẹ máa lọ.
Èwo ni kí n bẹ̀ ṣe?
Ẹ má wọrí.
Kí wọ́n lè ṣe kankan.
No, ẹ má wọrí ma. Ẹ má wọrí, ẹ máa lọ.
Mo tẹ̀sẹ̀ rí smiley bó ṣe ń gbọ́ yìí. Aroma yẹn lágbára.
Tí bá ti prepare tó máa pè yín kájọ jẹ.
Ọmọ ìjẹ́ kó pẹ́ o.
Rárá ma.
Torí mi yẹn ti ń pa mí gan. Ó ti yẹn sìn.
Rárá ma.
I trust you.
Yes ma.
Ìyàwó mi àtàtà. Ìyàwó mi, iṣẹ́ ló ṣe. Ohun tó ń pè ní ẹ̀fọ́ tó sábàdọ̀sì rèé. Ọmọ yìí ò ń ṣe yàtì. Àwa wí tán. Bí wọ́n lòun ṣe ráìsì àti ata fún mi níjọ́ tí mo lọ sílẹ̀. Mo níyọ̀ ọjà. Wọ́n bá ń bínú. Lọ́kùnrin àtẹ̀bẹ̀ níyọ̀ níjà.
Kò sí bọ́kùnrin ṣe máa ṣẹlẹ̀ tó máa dùn tó tóbi.
Yorùbá bẹ́ẹ̀ ni mo ń jẹ. Láwọn ẹgbẹ́ mi jẹ ẹ̀fọ́ ẹlẹ́gùúsí rí. Gbogbo ẹ̀ wá lọ tán tán. Ó tún wá gé àwọn pọ̀nmọ́ kan sínú ẹ̀. Mo mọ̀ pé òun náà máa rí yàtọ̀ sí. Mo pé gbà tí ẹ bá ṣèyàwó tán bóun náà ṣe máa tó lè. Wọn náà wá kíá ẹ̀. Gbogbo ẹ̀rọ ẹ̀yìn ọ̀rọ̀ yẹn á wá sèkùn. Ọmọ tí ọkùnrin bá jẹ ọbẹ̀ tó bá jẹ ọbẹ̀ lára tíyàwó ẹ̀ sọbẹ̀ tó dákú. Àwọn èèyàn á wá léra wa ẹ̀. Ó lè yọ sáìtì bíi 7 sí 8. Gbogbo àwọn dàbí ẹran àgbò.
Ohun ayé méjì méjì méjì
Inú mi dùn púpọ̀ gan-an, inú mi dùn wípé ẹ̀gbọ́n Lára òun ni Ayọ̀mídé tún wá fẹ́ fi ṣọkọ. Ah! Inú mi dùn, ayọ̀ mi kún. Ìyẹn wá fi mí lọ́kàn balẹ̀ wípé ilé báyìí ni Ayọ̀mídé ń lọ. Ẹ wò ó, ẹ bára yín kalẹ̀.
Ẹ ṣé gan sá. Ẹ ṣé mo dúpẹ́ sá. Ẹ ṣé mo dúpẹ́ sá.
Ojú ò ní tì yín. Ẹ̀yin tí wọ́n tí wọ́n máa wá ṣe ni láti sọ fún àwọn òbí ẹ̀ kán jẹ́ ká mọ bí ẹbí méjèèjì ṣe máa pàdé ká lè ṣètò lórí ìgbéyàwó yín.
Thank you sir. Ẹ ṣé gan sá. Mo dúpẹ́ sá. Màá sọ fún àwọn family mi pé ẹni pé kí wọ́n tètè wá sá. Ah, ẹ ṣé gan sá.
Aiza,
Kí ló fẹ́ sọ? Kí ni?
ẹ wo daddy, inú tèmi ò dùn. Yes, I'm not happy.
Ah, kí ni ìtumọ̀ ẹ̀?
Irú ọ̀rọ̀ rádaràda ò ní wọ́n sọ yìí tá à ń sọ ọ̀rọ̀ tó ń dùn mọ́ wa.
Ẹ wò, mi ò ní kí sister mi máa ṣe wedding o. Mi ò dẹ̀ sọ pé kó má lọ sílé ọkọ. But the thing is, inú ẹ mọ̀ náà. Ah, so Uncle Jùwọ́n máa wá mú àǹtí mi lọ síbi tó jìn báyẹn. Èmi nìkan ni màá wá dá wà nílé, and you know she's my best friend. Ah, so it's either pé after wedding wọn kan Uncle Jùwọ́n wá máa gbé bí pẹ̀lú wa, or mo máa tẹ̀lé wọn lọ máa gbé.
Ẹ pẹ̀lẹ́ ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ lọ́mọ yìí.
Mo ráyọ̀. Tó bá jẹ́ yẹn ni, kì í ṣe problem. Ilé nílé ẹ̀. Ìgbà tó bá wọ̀n ẹ́ ló lè wá sílé mi kó dẹ̀ padà.
That is not what I'm saying o. Kò ṣe pé mo fẹ́ máa kí n. I want to live with you guys.
Ó fẹ́ máa gbé pẹ̀lú wa. Kò sí problem.
Jùwọ́n. Ọ̀rọ̀ yóò yá bí ó bá ti dé ibi ṣùṣù ó fura yà.
Mi ò understand.
Tó bá dé ibi ṣùṣù fura yà. Àbọ̀.
Wọ́n ní pé tó bá dé ibi ṣùṣù fúrọ́màlà, like toilet.
Oh, tó bá débi ṣúṣú fúru àlà. Oh, tó bá di time yẹn a máa mọ nǹkan tá a máa ṣe.
Exactly.
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá.
AY, this dress is beautiful.
O ṣé àbúrò mi.
Your wedding dress is so nice.
Thanks.
Ẹ wọ, sister mi, ẹ ká gbẹ̀yìn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ má gbàgbé ìdí tẹ́ ṣe ń lọ sí ilé ọkọ.
Ìwọ ò ṣe má worry. Má worry, mi ò ní jìnnà sí ẹ. Kí nìdí tóbìnrin fi ń ṣègbéyàwó? Ṣebí ká lè ládé lórí ni, ká dẹ̀ dán lọ́mọ láyé, torí bíbí náà lọ bí àwa náà.
Ọmọ. AY, what's my business pẹ̀lú ọmọ? Tẹ́ bá ń wọ́ ọmọ ní kẹsàn-án, ẹ bá wọ́ ọmọ, kí ni tèmi pẹ̀lú ọmọ? Mo ń bá yín sọ ọ̀rọ̀ property daddy. Ah, ẹ mọ̀ pé nísìsiyìí tẹ́ ti fẹ́ ṣègbéyàwó, obviously gbogbo property yẹn ọ̀dọ̀ yín ló máa wá. So kẹ́ ẹ lè mọ bá ṣe máa pín nǹkan tí mò ń bá yín sọ ni wọ́n bá mi ń sọ̀rọ̀ ọmọ. Ọmọ kọ́ ó mò ní. What's my business about that?
O ò ṣe má bother rẹ̀. A máa sọ yẹn later now.
We need to talk about it right now because èmi àti yín ti ní agreement, so mo need àti mọ̀ bó ṣe máa rí, so we need to talk about it now and finalize it now.
Tó bá jẹ́ nípa properties daddy, má worry. Àárín àwa àrò mẹ́ta ló wà. Orí òjò orí dẹ̀ la máa pín. A dẹ̀ ní yíyan ẹ̀jẹ̀ rárá. Kò ń ṣe pé torí òwò ló kéré jù o. There is no cheating at all.
I don't understand. Ta àwọn wo la àrò mẹ́ta?
Èmi, ìwọ, ojú wọn.
Are you mad?
Kí ló ń ṣe Ayọ̀ Táyọ̀ ń ṣe bí wèrè? I don't get what you're saying. Àwọn olàrú mẹ́ta, me, you, Juwon. Do I know Juwon?
Mo.
What? Don't moan me. What are you saying?
Sórí ẹ̀ pẹ́ ṣá.
Kí ló ṣe orí tiẹ̀ gan ni òpè Ayọ̀? You're telling me Juwon is Juwon Elliot? Now listen, láyéláyé kò jọ.
Kò sí nǹkan tó máa ṣe.
Oh really?
Yeah, in as much tí Jùwọ́n bá ti were legally married to me, Ayọ̀mídé Elliot, òun náà ti di member family. Yeah.
Now listen and listen good. Láyéláyé kò jọ. Ṣo fẹ́ gbọ́? Juwon is not part of this family. Kò dẹ̀ lè ní anything. Yes.
Kò sí nǹkan tó máa ṣe sí.
Oh!
Yeah.
Bravo. Ayọ̀, now listen. Kí ọkùnrin tó àtọ̀rìn, kí obìnrin tó àtọ̀rìn, ká wo ẹni tó máa lómi lẹ́sẹ̀ ju ara wọn lọ. Ṣorí èmi àti ẹ àtijọ́ bẹ̀rẹ̀. Ṣó ti gbọ́? Ṣorí, now let me tell you something. I just want you to get yourself prepared for the misfortune tó máa ṣẹlẹ̀ sí ẹ after your wedding.
Gbẹ́nu sọ́hún, ìhàlẹ̀ lásán lásán ló ń ṣe.
No problem. Oh really?
Yeah. Òun halẹ̀ lásán ni mo. Mo fẹ́ kó mọ̀ wípé ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. Tó bá lọ yí lórí, èmi náà sán lórí. Gbogbo wèrè tó ní lọ́wọ́ yẹn, ọwọ́ mi ló ti bá o.
Okay.
Tá a bá wá rí ẹnikẹ́ni tó bá ní inú òun ò dùn sí bí mo ṣe fẹ́ fẹ́ jù òun, tó ní òun fẹ́ pokùnso, èmi Ayọ̀mídé, mo ṣetán láti fún lókun kó lọ para.
Okay. Kó má fi parẹ́.
Yeah.
Okay, good. And let's not forget, you have a beautiful wedding dress.
Yeah. Thank you.
You're welcome.
Yeah.
Méjì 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 ọ̀ràn. Méjì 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 ọ̀ràn.
Sis May, kí ló dé, kí ló ṣe? Mo.
Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò sí ìyàwó alárèyé. Is it just is ah mo ti rógo ọrùn àtẹsẹ̀, báwo la ṣe fẹ́ ṣe wedding báyìí? Báwo la máa ṣe ṣe wedding báyìí? Àtọrùn àtẹsẹ̀.
Ó wà wá ga o. Ẹ̀yin ọmọ ìyá méjì tẹ wá sọ ayín di orogún lórí pé a pín ogún, a pín ogún. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ẹni tó logún náà tó ti kú ni?
Ẹ bá mi bá a sọ o. Kò sí nǹkan tí mi ò tí ì sọ fún bó ṣe wà yìí. Agídí ló ń bá mi lò. Kí ló ń bá ọmọ ẹ̀ fa wàhálà fún? Fi ogún yìí sílẹ̀ fún, jẹ́ kó máa mú lọ, jẹ́ kó máa kó gbogbo ẹ̀ lọ. Tá a fi débí òun ti ju yín ní gbogbo eléyìí tó ń ṣe. Ó ní tó bá kúrò ń bí òun tún lọ bá fa wàhálà ni.
Kò gẹ́ sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀.
Ẹ mo ti parọ́ mọ́ ẹ, ó yà sọ pé rọ́ ni.
Wàhálà ò ló fẹ́ bá ẹni tó ṣe é jọkọ̀jọ̀kan báyìí ló fẹ́ bá fà? Ṣé ẹni tó kún ẹ lọ́rùn kò ní kún ẹsẹ̀? Mo bí ẹ.
Ẹ wò ó mú mi, èmi ò lè tẹ̀ lọ́rọ̀ tí Jùwọ́n sọ yẹn o, torí mi ò lè fi gbogbo properties daddy lẹ̀ fún Mọ́ráyọ̀.
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́n tó ń sọ pẹ̀lú ọ̀rùn yìí?
Òótọ́ ọ̀rọ̀ ló sọ ńgbà tó ògọ̀ tó lẹ plásítà mójú. Mo ráyà wá mú ogún jù ẹ lọ, kò ṣeé ṣe bẹ́ẹ̀. Aṣíwájú ni ò ní di èrò ẹ̀yìn. By the right gan pàápàá, tó bá ní kán pín ogún bó ṣe tó àti bó ṣe yẹ o. Mo ráyọ̀ n tó bá fi lọ́wọ́ ló láti gbà. Òǹgbọ́n ló láti mú ìtó pọ̀ jù nínú ogún yẹn. Tèmi nìyẹn tí mo mọ̀ tó dẹ̀ dá mi lójú ni.
Màmí, màmí,
Mo ń gbẹ̀.
ṣé bẹ́ẹ̀ mọ nǹkan tẹ́ sọ́ọ̀sì?
Ńgbà tó orí mi ò pé, orí mi ò pé ni mi ṣe mọ ohun tí mò ń sọ.
Mo sọ fún yín pé lóun fẹ́ lọ báyàn fa wàhálà. Ẹ sọ fún mi pé nígbà tí òun ṣe pé orí ẹ̀ ò pé, pé ṣó máa tún lọ fa wàhálà pẹ̀lú ọrùn yìí.
Mi ò lórí ẹ̀ ò pé.
Òun wá sọ̀rọ̀ tán sìn ẹ́ tún wá sọ pé kó lọ fa wàhálà yẹn.
Mi ì ní kó fa wàhálà, mo ní kó gbẹ̀tọ́ ẹ̀ ní gẹ́gẹ́ bí aṣíwájú.
Ẹ ṣó máa gbẹ̀tọ́ pẹ̀lú ọrùn yìí ni.
Tó bá ń wúwo eléyà máa wíwù ní ìwọ ọmọ ní bá sọ̀rọ̀, èrò dájú gbé èrò tètè gbé tèrò là ń wí fèrò. Ìwọ ni kò jà fún ráìtì ẹ, má jàn jẹ́ má yé kò jù yẹn lọ. Tó bá dẹ̀ ti rẹ́dì, mo wà lẹ́yìn ẹ̀.
Ṣé nǹkan tẹ́yìn méjèèjì fẹ́ sọ nìyẹn? Ẹ ọ̀rọ̀ yín ti padà yé mi. Ọ̀rọ̀ yín ti yé mi. Àmọ́ màmí, èmi ò rò pé yẹ kẹ́ ẹ sọ orúkọ tẹ́ sọ yẹn. Àwọn ní arọ ẹlẹ́sẹ̀ kan tó bá dárùn, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló ń dá sí i. Tó bá tún padà lọ síbẹ̀ yín sì tó lọ fa gbogbo wàhálà, ọrùn ta ló máa wà? Èmi ni mo mọ bí mo ṣe ń kẹ̀ gbọ́rùn síbí, ṣọrùn díẹ̀, bá mi tú dé mọ́, ó ti le jù. Èmi ni mo mọ gbogbo wàhálà tí mò ń fà.
Mi ì ní kó fa wàhálà. Ohun tí mò ń sọ ni wípé ẹ̀tọ́ ẹ̀ ni ó dẹ̀ láti jẹ́ lájẹmọ́nú. Sọ̀rọ̀ eléyìí ó máa jiná, kò sí wàhálà pẹ̀lú yẹn, àjọ máa tọ́jú ẹ̀.
Tó bá jiná tán kó tún lọ fa wàhálà mi.
Mi ò ní kó fa wàhálà, kó má jẹ́ kó jẹ́ òun mógún ni mo kàn mọ̀. Kó gbẹ̀tọ́ ẹ̀, ó ti gbọ́ báyìí. Ẹ̀tọ́ ẹ̀ ní aṣíwájú ni ẹ́, ó dẹ̀ láti fight fún right ẹ. Tèmi ò ju ẹ lọ́mọdé wà lẹ́yìn ẹ̀.
Ẹ ṣé mọ́.
Ẹ wo ìwọ́n tí ẹ, báwo ni múra ọ̀rọ̀ onígbéyàwó ṣe jẹ́ gbọ́lẹ̀ bá dé?
Ìgbéyàwó wo?
Ta fẹ́ ṣe?
Ẹ báwo nìyàwó ṣe máa kíìsì pẹ̀lú ọrùn yìí?
Ìyẹn ṣe wá le, ṣèbá òun ọrùn ló gan ṣáà kú òun bẹ́ẹ̀ ni. Ọba lè dígẹ́ yẹn tó bá ní kọ́ pàṣẹ àwọn kíìsì, òun máa ṣe báyìí, ìwọ́n lè kò ju yẹn lọ.
Ó máa nẹnu wá, màá dẹ̀ ná sí i.
Ẹ ìwà dẹ̀ ná sí.
Ẹ̀bẹ̀ tí láṣíwájú ni. Ẹ ṣe fi jàgà bá ń parí ẹ̀.
Àlọ́ lọ́rọ̀ tó da lẹ́nu.
Méjì, méjì ọ̀rọ̀, méjì, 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 méjì ọ̀rọ̀. Ogun mo bí ọmọ koríko, ọgbọ́n mọ̀wọ́ yàtọ̀.
Gbogbo ìgbà tí èèyàn bá ti ń ṣe ìfẹ́ òbí ẹ̀, ó di dandan kó máa rí ojú rere Ọlọ́run.
Ẹ ṣé, Daddy.
Àti Ayọ̀, àti Ayọ̀.
Bẹ́ẹ̀ni.
Àti Ayọ̀, kí ló dé? Kí ló tó ń pariwo òṣì báyìí?
Problem ti wà.
Irú problem wo?
Iná ń jó nínú ilé ẹ̀ mọ́ ní iná.
Iná níbo ni iná ti ń jó?
Asadi ìta, Asadi ìta.
Níbo? Daddy, please.
Iná. Iná kẹ̀.
Ilé ti jó tẹ́ wá wọ.
Níbo ni ilé ti jó?
Ṣé gẹ̀ẹ́tì fún mi?
Níbo ni ọlọ́pàá wà? Bọ́ síbí! Bọ́ síbí ìwọ! Lẹ́yìn tí mo máa pa ẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Lẹ́yìn ni mo máa pa ẹ́.
Ó máa pa mí.
Bọ́!
Ìwọ máa pa mí.
Ojú wedding gown mi!
Aṣọ ìgbéyàwó.
Ìwọ!
Ẹ ìwọ ò ń dá sọ̀rọ̀ mi.
Iná ṣe ò dáa.
Kí ni kílẹ̀jọ̀ ń jà sí?
Okay, now I want to show you people what I'm made of.
Ó ti bàbá
Ẹ bábí, mo pè é sọ̀rọ̀ mi.
ẹ má bínú.
Ẹ rò bẹ́ẹ̀
Ẹ mú para yín, ẹ mú para yín dé ẹ̀ṣẹ̀ ọ̀jà náà wí.
màá kọ́kọ́ já yín sí òwò ni.
Wọ́n ti rò bóyá ọ̀dẹ̀ ni mí. Ẹ̀yin mọ̀ọ́mọ̀ sọ wípé ká lọ wá ọkọ wá láàárín oṣù kan. Pẹ́ni tó bá kọ́kọ́ rí ọkọ ló máa gba gbogbo ogún yẹn. And ẹ̀yin fúnra yín mọ̀ pé mi ò lè rí. Ẹ̀yin àti Ayọ̀mídé ti wá plan. Ṣé gbogbo ogún lè jẹ́ títí ẹ̀? Àmọ́ ṣebí nítorí pé ẹ wà láyé lẹ ṣe ń mọ bí ẹ ṣe fẹ́ ṣogún yẹn. Tẹ́ bá ti kú ńkọ́? Daddy, I hate you. I hate you. Rest in peace. Rest in peace.
Ìwọ Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí fún gbogbo ìwà burúkú tí mo wù fún bàbá mi láyé. Ìwọ bàbá mi lọ́run, mo fẹ́ kó dáríjì mi, kó súre fún mi. Ọmọ tí ń bá bí kó má ṣe irú ẹ̀ fún mi o.
Ọlọ́run jọ, mo fẹ́ kí ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá nítorí wípé kí ni èmi àtẹ̀gbọ́n mi lápá bàbá tó bí wa lọ́mọ.
Mọ̀ráyọ̀, sórí ẹ̀ burú, ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ wọlé jọ padà dì.
Ẹ̀yin lọ́lọ́run tí mo bá sọ̀rọ̀ àbí? Ẹ̀yin lọ́lọ́run sìn. Ẹ jẹ́ Ayọ̀mídé mọ́ Ọlọ́run lẹ́ ń jẹ́ ń sìn. Ẹ̀yin lọ́lọ́run sìn.
Bàbá gan so bá a ṣe ń sọ lọ jàre. Ok, ẹ̀ṣẹ̀ náà ni. Lọ dárí gbogbo ẹ̀ because ẹ ṣe ń wo èmi àtẹ̀gbọ́n mi, ẹ̀jẹ̀ pọ̀ gan ní ọwọ́ wa. Kẹ ṣàdáríjì wá kọ́mọ má bàa ṣe bẹ́ẹ̀ fáwa náà.
Ìwọ Ọlọ́run, ẹnikẹ́ni tó bá mọ̀ nípa ikú Ọ̀túnba Babájídé Elliot, irú ẹni báyìí, Olúwa Ọlọ́run bá mi ṣe ayé ẹ̀ rúdurùdu. Irú àìsàn tó ṣe bàbá wa kó tó dolóògbé, irú àìsàn náà ni kó pa onítọ̀hún.
Ẹ ya wèrè ṣá, àǹtí ìṣe èrè ṣá, sórí wípé ṣá, cancer of the blood ló máa pa yín.
Cancer of the blood ló máa kúkú, cancer of the blood ló máa pa.
Cancer of the blood ló máa pa yín. Ṣé wèrè ṣá? Àbẹ́ máa gbọ́rọ̀ wèrè lẹ́nu bàbá.
Èmi ló ń wá wí, èmi ló ń bá wí. Kí ló fẹ́ ṣe fún mi?
Ẹ jẹ́ ìgbà ṣe ọba, please come and give us two space here. Ẹ ṣí ẹni ẹ mọ̀ pẹ̀.
Àti kú wa kú síbẹ̀, èmi mímọ̀ pẹ̀.
Ẹ̀rẹ́ bẹ̀mí. Ẹ kó ṣì máa ẹ ṣí èrè ní.
Kí ló fẹ́ ṣe Kí ni kò tó fẹ́ ṣe fún mi?
Ẹni bá ṣe rí ẹ̀rí kan. Màá kọ́.
Kí ló fẹ́ ṣe?
Àfìgbà tí ìmọ̀ràn tá padà ṣẹ lórí Ọ̀túnba. Ọmọ ni ọmọ ni, òun ló pa Ọlá Ifá. Ikú yìí náà ló tún wá padà dá ẹ̀mí Ọ̀túnba légbodò. Ṣé wàá rí i pé imú níkà kò jẹ́ ká gbóòórùn àṣebí. Àǹtí Ayọ̀mídé wọ́n ṣàrí wípé àwọn padà joyè ẹni àmọ̀rí ìbáàkú.
Kí ló ń sọ yìí? Àmọ̀rí ìbáàkú báwo? Kí ló kan tí Ayọ̀mídé pẹ̀lú ikú Ọ̀túnba?
Ẹ̀gbọ́n mi, apààyàn ọ̀daràn níyàwó àfẹ́sọ́nà yín. And I'm very sure wípé tó bá tẹ àǹtí Ayọ̀mídé nínú dáadáa, wọ́n máa rí one or two things sọ lórí ikú tó pa chief.
Ọmọlára, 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 irú kàtìkàtì wo ni wọ́n sọ lẹ́nu?
Bóyá kẹ́ ẹ bá sọ.
Ṣé ìwọ mọ̀ pé Ayọ̀mídé tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìyàwó àfẹ́sọ́nà ẹ̀gbọ́n ẹ̀ ní wàá sọ pé ó pa bàbá ẹ̀? Kí ló tó máa fi pa bàbá ẹ̀? Má sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kò dáa o.
Màámi, ẹ gbọ́ tẹnu ẹ̀gàkẹ́ tó sọ wípé ó ń pa àtọ̀. Ṣe bí ewu iná tó ń jó lórí omi lẹ máa ní kí n lọ kó wá? Kẹ́ lè mọ̀ wípé inú ẹ̀dá ni ìkà ń gbé. Ẹ̀gbọ́n mi, ibi iṣẹ́ ni mo wà lọ́jọ́ kan tí àǹtí Ayọ̀mídé ránṣẹ́ sí mi pé kí n wá. Kí ni nǹkan tẹ́ fẹ́ kí n bá yín ṣe gangan?
Mo fẹ́ kí o bá mi pa Ọ̀túnba. Kò lè tó yẹn nà ó.
Ṣé ẹ̀yin náà ti rí báyìí pé ó ṣeé ṣe kó jẹ́ wípé eégún àti o tó wọlé, òun ni èèyàn àti o tó sáré bọ́ síta? Ìdí tí mi ò fi sọ ọ̀rọ̀ yìí fún ẹ̀dá kankan ni wípé àǹtí Ayọ̀mídé bẹ̀ mí wípé kí n má jẹ́ kí etí kẹta kó gbọ́ sí ọ̀rọ̀ yìí. Wọ́n lè jẹ́ kó yé mi wípé àwọn ti yí èrò inú àwọn tẹ́lẹ̀, àwọn ti yí padà. Èmi ò mọ̀ wípé nǹkan tó máa ṣe inú wọn ló wà. Mi ò mọ̀ pé àwọn ló máa tún padà pa chief.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó gba ọgbọ́n gidi ni tí wọ́n dẹ̀ láti fi làákàyè gbé. Torí èmi wá wò ó pé kí ni Ayọ̀mídé máa rí tó máa sọ pé òun fẹ́ pa bàbá òun torí kẹ́ni?
Torí ogún ni, torí ogún ni àǹtí Ayọ̀mídé ṣe pa chief. Ṣé ẹ̀yin ò rí ní burial ground lọ́jọ́ yẹn ni? Ìṣe ló ní kí ìwọ wa máa lọ pé àwọn fẹ́ bá bàbá àwọn sọ̀rọ̀. Ẹ̀rí ọkàn òun ló ń jẹ́ wọn.
Máa gbọ́, farabalẹ̀ o. Lóòótọ́ lóòótọ́, pẹ̀lú nǹkan tó wà ń bí i sí, a ò lè sọ wípé Ayọ̀mídé, a ò lè ní pé kò jẹ̀bi. Ìwà burúkú ni láti ẹ̀ ti lérò pé òun fẹ́ pa bàbá tó bí òun lọ́mọ, ìwà tí ò dáa ni. Àmọ́ ẹ jẹ́ ká wá wò báyìí. Bàbá tó sọ wípé wọn ò lẹ́tọ̀ọ́ sí ogún òun àtòun àtàbúrò ẹ̀, kò sí nǹkan méje torí pé wọn ò mọ́kọ wálé lọ. Ẹ jẹ́ ká wá wò báyìí. Èmi tí mo jókòó yìí, èmi ni ọkọ Ayọ̀mídé tó ti mú mi lọ bá bàbá ẹ̀ pé mi ló fẹ́ fẹ́. Bàbá ẹ̀ dẹ̀ ti change mind ẹ̀ wípé òun ò ní sọ wípé kí wọ́n má nípìn nínú ogún òun mọ́. Ó ní gbogbo ogún òun tóun ní, òun á jẹ́ kí ó jẹ́ pé Ayọ̀mídé ló máa nígbà tó ti lè mọ́kọ wá sílé. Kò dẹ̀ tí ì pẹ́, kò tí ì jìnnà síra wọn. Gbogbo èrò wa ni pé ká tètè ṣe wedding ní ìsìn. Ó ní bàbá ẹ̀ kò yìí. Ṣásìkò yìí wà ní Ayọ̀mídé máa wá pa bàbá ẹ̀ nígbà tí bàbá ti sọ pé ó lẹ́tọ̀ọ́ sí ogún. Ọmọ kíní kan tó wà ń bẹ tí ò yé mi náà ni pé nǹkan kan wà láàárín àwọn méjèèjì, àtayọ̀mídé àtàbúrò ẹ̀, tí wọ́n jẹ́ kéèyàn mọ̀, torí kò sí tí kan máa ṣe nínú wọn tí kejì ò ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ làákàyè lẹ́gbọ́n ẹ̀ tó sọ jáde yẹn. Ọmọlára, ìwọ náà wo ọ̀rọ̀ tẹ́gbọ́n ẹ̀ sọ yẹn wò dáadáa. Torí pé ìtumọ̀ wà nínú ọ̀rọ̀ tó sọ. Ọmọlára, Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí táwa ń sọ láàrin ara wa, ẹ̀ má jẹ́ kó kọjá àárín wa ń bí o. Etí mi ò gbọ́dọ̀ gbọ́ o. Mo fẹ́ kó mọ kinní kan, tí wọ́n bá lọ lógún ọdún, níjọ́ kan oṣù báyọ̀ títọ́ máa dé bá o. Àmọ́ tó bá tiẹ̀ máa wá dé bá, kò yẹ kó jẹ́ látẹnu tiẹ̀ wá o. Ògbọ́n tí mo sọ fún ẹ.
Tó bá jẹ́ látẹnu ẹ̀, gbogbo ara tó ń ta ẹ̀ yẹn, ó máa padà tẹ́yìn.
Kò tiẹ̀ ní dá, kò tiẹ̀ ní sọ.
Ó yẹ.
Kò ní sọ.
Tọ́wọ́n bẹ sọ́ọ̀sì òun mọ́ mi lójú.
Òun náà jẹ́ sọ.
Ayomide Babajide Elliot is your biological mother.
What? How could you keep this away from me all this while? You lied to me, Greg.
I am sorry that I kept it away from you all this while. I am really, really sorry. Forgive me.
You're sorry?
Yes, I am.
You're not, Greg. You're not sorry. The main reason why I came here to Nigeria was because I wanted to know my mom. And you even lied to me that she's not in Nigeria anymore. Plus, you even told me that you don't have a contact. How could you do this to me? How?
Hold on. I prefer you call me that rather than call me Greg.
You did not raise me. Grandma did.
Listen, I am sorry for everything that happened. I am sorry I was not there when you needed me most in your life as your father. I am sorry. And listen, I was too young to father a child when you were young. Can you please forgive me? Please, I will take you to your mom now. Please.
I hate you.
Ogun mo bí ọmọ koríko, ọgbọ́n mọ́wọ́ dàgbà ọmọ gẹ̀dẹ̀, àbíjà lọ́rùn rẹ o ọmọ ọ̀pọ̀lọ́.
Wùmí! Ọmọ Wùmí! Wùmí!
Ó ti lọ sílé wọn. Mo ti fún un ní ìwé ìdánidúró lánàá.
You did what?
I sacked her.
Ó tiẹ̀ fi dáa ni. A lè kó wọn nìkan nínú ilé. Wàá lè ráyè gbádùn ara ẹ̀ dáadáa. Ó fi dáa ni. No.
Níbo ló dà?
Ìwọ, Medusa ni ẹ̀. Mi ò lè bẹ gbélé. Mi ò lè wá jẹ́ kó pa mí bó ṣe pa bàbá wa.
Ewai, listen to me, listen very good. Yorùbá sọ wípé ẹni tó bá kú ní kú là ń bá jayé. Ayọ̀mídé, you're the only family I have. You're my sister. You're my best friend. You're my lover. We are partners in crime. See, let's forget about this conflict and swing into action. Friendship.
I don't need your friendship. I don't need it. You mean you have a heart of stone? No. Kàkà kí ajá mi padà síbi ebi ẹ̀, wọ́n yá kí Elédùmarè kó wá mú mi lọ ni. No, you are heartless. You have a heart of stone. You killed our father.
Okay. Okay, good. Lóòótọ́, èmi ni mo pa daddy. We both know about it. Yes. And let me remind you something, Ayọ̀mídé. Mo fẹ́ kó rántí wípé tí ọ̀rọ̀ yìí bá máa ṣí, orí ẹ̀ gangan ló máa ṣí lé lórí. Have you forgotten you told Ọmọlára about it? Mo fẹ́ kó bẹ́ẹ̀ pa daddy. Hmm? Think about it.
Who is that?
Rayo, how are you? Ayọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, Ayọ̀?
Gbàgbé ATM mi sókè, mi dẹ̀ fẹ́ padà wọnú lé lọ bá Mọ́ráyọ̀.
Kí ló fẹ́ ṣe báyìí?
Mo gbàgbé ẹ̀ sórí bed, ní sùúrù jẹ́jẹ́ sáré lọ. Mo ń bọ̀.
Ẹ wọ dúró.
Ṣé bí orí bẹ́ẹ̀dì ló wà bí? Ẹ má worry, mo ń bọ̀ sí. Okay, my love, get it.
Baby, ó yá jẹ́ àmà lọ.
Hello. I'm calling from number 10 Etimiyang Street, Victoria Island, Lagos. Yeah. I'm calling nípa ikú tó pa Ọ̀túnba Babátúndé Elliot. Yes. I think ẹni tó pa Ọ̀túnba Babátúndé Elliot wà níbẹ̀ right now. Ó dẹ̀ ti fẹ́ máa sá lọ. So I would advise you start coming. Thank you.
Kí ló ṣe? Bí tójú ẹ̀ ṣe ń le báyìí. Baby, jẹ́ àmà lọ náà.
No! What did you tell him? What did you tell him?
I told him what he needs to know. Bí o ṣe fi gádùn fún oyún tó jẹ́ kí dádì mọ̀ nígbà tá a wà ní kékeré.
No. How could you be so mean to me? You are evil. Ó dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà náà.
Ẹ kú ilé o. Ta ló lọ́mọ?
Àǹtí Bímbọ́.
Bímbọ́.
Bẹ́ẹ̀ni.
Come here, come here. Èyí níbo lẹ ti rí ọmọ? Ẹ́ bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí, súnmọ́ mi, súnmọ́ mi. Ta ló ní ọmọ? O ò lẹ́nu tó fi lè sọ̀rọ̀. Ayọ̀mídé, ta ló ní ọmọ?
Máa sọ̀rọ̀ dájú ẹ̀.
Ó yá, mò ń gbọ́.
Máa sọ tọ̀.
Ó yá, mò ń gbọ́. Farabalẹ̀, súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Ǹjẹ́ àmì ló bí mi?
Ayọ̀mídé ló bí ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ta ló bí fún?
Bọ́dà Greg sọ.
Greg, ọmọ Yíbò.
Calabar.
Calabar tún ni. Ìyẹn náà dáa. Ọmọlé ẹ̀. Ibì kankan náà ti fún ẹ lóyún. Òun ló bẹ́ẹ̀ lóyún. Tí n bá gba ìtì ẹ̀. Gba tí bí wọ́n ló bí. Ẹ gbà. Ìyá ò tí ì tó, ó yá nìṣó báyìí.
Nìṣó. Ìwọ dúró nulẹ̀ o. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Kó o dúró nulẹ̀. Ẹ kálẹ́ o.
Una good evening o. Good evening.
Ẹ kálẹ́. Ṣé ẹ̀yin ni Mama Greg?
Abeg, I no understand Yoruba.
Are you Greg's mother?
No, I be Greg aunty.
Look at her face. Do you know her very well?
No now. Ayomide, Greg friend.
Mo sọ, ọmọ mi ò ń sọ máa lé. Ṣẹ́rí tí ìyá Greg bá dé, ẹ sọ fún un pé oyún tó fún ọmọ mi tó fẹ́ fi sọ́dọ̀ lórí burúkú, mo ti transfer ọmọ ẹ̀ wá sínú ilé wọn o. Mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yẹn, kó máa gbé ọmọ yẹn sílẹ̀ ń bẹ̀ yẹn lẹ́yìn wọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ kí n tó gbé gbájú fún ẹ.
Oga, abeg una no fit carry pikin keep here dey comot like that now.
When Mama Greg come, tell am say im pikin don give my pikin belle. I come bring am come drop am for here. Ẹ̀gbọ́n àbí ẹ̀gbọ́n tí mo sọ fún yín? Ya ilé. Wẹ̀ ilé. Lórí burúkú olóyún òṣì, olóyún ẹ̀sìn rìn.
Pikin, Greg. Eh? So Greg give woman belle, so tey e born and e no tell anybody.
Yeah. I know that's the true version. But story tí ó wù mí ni mo sọ fún Jùwọ́n, and I'm so sure pé tèmi ló máa believe.
You destructed my wedding plans. You killed our father. As if that's not enough. You still...
Shut up! You betrayed me! You betrayed our love! You betrayed my trust! You betrayed sisterhood! What are you telling me? Yes! You betrayed everything! Because you think you found one stupid love! Now let me be sincere with you. If you claim you are the child, then where is the child? Ibo lọmọ náà wà? I don't care. Don't! Stand you telling me.
Mo, sorry. Mo, mi ò bínú. Mo.
Madam, you are under arrest. You have every right to remain silent. Whatever you say.
My daughter, smile. What's wrong with you?
I'm not happy.
Why? You're going to see her today.
This is practically the third time I've been here and I've not seen her. She only wants to see you. Just you.
No. She's ashamed of herself. She doesn't know how to face you. She loves you.
I don't really believe that. Honestly, I'm sorry.
But my daughter, you have to believe me. The last time I spoke with her, she was really sorry and she Felt bad for not being there for you. And what killed her most, huh? When she came to my house, she saw you and she never knew you were her daughter. She would have hugged you and had the opportunity of welcoming you into her life for the first time. I mean, believe me, she loves you so much and she wants to see you.
It's just that I really want to know her.
You will get to know her today. Be happy.
All right. Okay.
Oh, hold on one minute.
Phone is ringing.
Yeah. Hello? Who is this? Ẹ káàsán. Èmi ni bàbá Naomi. Ẹ̀yin ni lọ́ọ̀yà late Ọ̀túnba Babájídé. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rí nọ́mbà yìí? Ah. Okay. Yeah, why not? A lè ríra lọ́la. Aago 10 àárọ̀ náà wà okay. Ẹ má bínú, ṣé kò sí sà? Ah, good news ni, ẹ kò sí wàhálà. Ẹ kàn bá mi text address ọ̀dọ̀ yín sí orí fóònù, so màá rí yín lọ́la. Adé tún sọ̀rọ̀ náà tí n bá kú mi tí mo wà. Alright, ó dàbọ̀, ẹ ṣé.
What's that? Is everything okay?
Very okay. Good news, my daughter. Let's go.
Really?
Yeah. You're going to see your mom now. Just be happy and smile.
All right, no problem. Ah, smiling already. I believe you.
Yeah. You're forcing the smile. Make it real. Smile.
Good afternoon. Please, we are here to see.
Hello, ma.
Ẹ̀yin là ń bá wí.
Welcome, sir.
Ah, that's good.
Ojú ìlú familiar.
Yes, sir. We've been coming here for 3 days now, sir.
A fẹ́ rí màmá ọmọ yìí, wọn ò lè jẹ́ kí á rí wọn. Ẹ kí ló dé tẹ̀ jẹ́ kó rí wọn?
Sir, woman yẹn ò.
Ẹ lọ mú wá. Ẹ lọ mú wá kó wá rí wọn.
Yes, sir.
Yeah, thank you, sir.
You're welcome.
Mommy, oh, I love you. Please, can I see you outside?
At all.
Mommy, you're coming up tomorrow, right? You can see me. I love you. I'm proud of you. I don't care.